Forget you for the suffer way.
Ta ni sweet mommy ẹ? Kọ́lápọ̀, tell me, what is your problem? Just tell me exactly what your problem is. Ọmọ òṣìyàn ló tún ní ẹ̀fọ́njú láti gbé wá bá mi nílé.
Mummy, ẹ stop ẹ̀ náà, mo ti sọ fún yín several times. Dasola kì í ṣọmọ òṣì, ọmọ dáadáa ni. I've told you that.
Ṣé wọn ló bí mi ní àbẹ́mi ni mo bí ẹ? Kọ́lápọ̀, kí ni ìṣòro ẹ̀ náà? Ṣé owó gbogbo olú ìkáàkiri? O ò rí ọmọ mùsùlùmí òdodo tó nífẹ̀ẹ́. Àfi kó o lọ mú ìyàwó láàrin Kìrìsìtẹ́nì, kí ló dé gan-an? Ó ti wá ipá pẹ̀rọ súnú ẹni. Àbó gbàgbé súná tó ń jẹ, ó gbàgbé súná tí mò ń jẹ ni, àbó gbàgbé ti bàbá ẹ. Mo ní mi ò fẹ́ ọmọ òṣì yẹn, àbó ní nǹkan mi inú ni.
Sit down. Just.
Ah, mommy. Ṣé dáadáa ni mo bá yín?
Yeah, she's fine.
Má gbé nǹkan kan sílẹ̀ o, má gbé nǹkan kan sílẹ̀ bẹ́ẹ̀ yẹn. Kó o gbẹ́rù ẹ̀ kíákíá, wàá wá lọ sílé yín, wàá lọ bìyẹ́ ẹ̀ léèrè pé ṣó bá yẹ ẹ̀ dáadáa. Torí pé dá sórí tí n bá fi ọwọ́ sí, tí n bá fi ẹ̀yìnkùlé wọ́n ti máa fi gbé ìgbàjú fún ẹ Kọ́lápọ̀, láàrin oṣù 3 ó máa wá ojú ẹ̀mí tó yọbọ sí ni. Kí n má sọ̀rọ̀ àbí ṣó máa rì mí mọ́lẹ̀ ni? Gbọ́nà dásọ́lá àbí kí n sọ ẹ́? Mo ní mi ò fẹ́ pẹ̀lú ọmọ mi. Ó dẹ̀ wá Kìrìsìtẹ́nì ẹgbẹ́ ẹ̀ kò fẹ́. Mo ní ọmọ mi mùsùlùmí ló máa fẹ́. Ṣé mo torí ẹ̀ bí ọmọ mi ni? Àbí nǹkan kú sí di ọ̀run wà ń di ẹ̀ ni? Wọ́n lọ ṣú ara ẹ o, lọ ṣú ara ẹ o, ẹ̀sìn máa sọ bó ṣe máa rìn fún ẹ o. Ó ti ń gbé mi lẹ́mìí gbóná, ó ti ń ní mi lára. Mo ní kó fọmọ mi lọ́rùn lẹ̀.
But mummy, kí ni nǹkan tí mo tí ì ṣe ń sìn tẹ́ fi ń sọ adúrú ọ̀rọ̀ yìí sí mi? Mo lérò pé ìfẹ́ ló yẹ kó jà jù. Ìyẹn dẹ̀ wà láàrin èmi àtọmọ yín. Ẹ fi wálẹ̀, ẹ jẹ́ ká máa gbégbé ayé wa bá ṣe ń gbé yìí.
Ìfẹ́ tó tí ìwọ àtọmọ mi ní síra yín yẹn, ayé ìfẹ́ yẹn ò ní dáa. Gbọ́nà, ṣé ó níbi tó ti dé tí wọ́n sọ fún ẹ pé tó o bá fi ọmọ mi ò lè jẹ́ ìyàbọ̀, ò lè ṣoríire? Tó bá jẹ́ wípé wàá rí bẹ́ẹ̀, wàá wá padà lọ, wàá lọ sọ fún ọ wípé ìyá Kọ́lápọ̀ sọ wípé kò sáàyè nínú ilé ọmọ òun fún ẹ láti jókòó. Ó yá, gbé ẹrù ẹ báyìí. Gbẹ́rù ẹ̀mí ìdẹ́fẹ́ rí ẹ pẹ̀lú ọmọ mi mọ́. Má fọ́dà ní síta tó bá kó o. Padà wá bí òrí gbọ́n tó fi ṣèdí, òrí tó tún fi ṣàyà. Ọ̀dọ́ kan, ọ̀dọ́ kan.
Stop it, mommy, stop it.
Nà mí.
Kí ló dé tẹ̀ ṣe báyìí náà?
Kọ́lápọ̀, nà mí. Nà mí, mo ní mi ò fẹ́.
I'm in love with her.
Mr. Kolapo, like I've been telling you, there is no problem between you and Madam. Most especially going by the second test that carry out. We've seen everything perfectly all right. Except the little observation that from Madam. We noticed about 10% fibroid. But that shouldn't be a problem too, because kò ń ṣe inner tube yẹn ló wà, is outside, and there is no cause for alarm. So you just have to continue as a man. You work very hard. And one more thing, Mr. Kolapo, ẹ make sure pé ẹ má máa ṣe lọ́sàn-án.
Doctor, èmi gan máa ń busy lọ́sàn-án, mi ò ráyè lọ́sàn-án at all.
I see. Anyway, that is just by the way. Mo kàn fẹ́ kẹ́ make sure pé ẹ ń ṣiṣẹ́ yẹn kárakára at all time.
Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run.
I wish you all the best.
Thank you very much, sir. Ẹ ṣeun.
Hasan! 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 Etí ń dùn ẹ́.
Etí òde bí omi láti ọmọ yín tẹ̀ kó wa ní mọ́tò yìí níta.
Pẹ̀lẹ́ mi kọ́lá pọ̀, ṣe dáadáa ni. Ẹ pẹ́ after 11 sí o ti pẹ́ mi ti ń jáde lọ.
Àdúgbò ẹ̀kújọ́ mẹ́ta. Àbúrò mi dájí náà lẹ pè mí pé pàjáwìrì, ó dẹ̀ kẹrò ti traffic mọ́.
Àwọn òṣèlú tó a máa ń ro gbogbo ẹ̀ pọ̀ ni. Mo lọ sí mítìnì olóṣèlú báyìí sìn. Anyway, kò sí nǹkan tó pọ̀, kákan sọ̀rọ̀ yẹn pápápá ni. Mo rí ẹ gẹ́gẹ́ bí abiyamọ gidi tó nífẹ̀ẹ́ ọmọ, tó dẹ̀ ń wá ìlọsíwájú ọmọ. Kọ́lápọ̀ àti tó ọmọ ọdún mélòó báyìí?
Kọ́lápọ̀ is 33 going to 34.
Good. Ẹ ti tó gbà tó ṣe marriage?
Ó ti ṣe díẹ̀ sá.
Ó ti ṣe díẹ̀. Ṣé ká ní pé torí pé o láìkì ọmọ tó fẹ́ ni ò jẹ́ òfin pé by this time ó ti yẹ kó máa gbé ọmọ jó, àbí kó ti wà ní stage kan tó wà tó pé àdúpẹ́ o, kò ní pẹ́ sọ̀kalẹ̀? Torí it's very unlikely mi rí ẹ rírú bẹ́ẹ̀ yẹn rí. Kí ló lè fà á?
Bùrá mi, ẹ ṣé fún ti àkíyèsí tẹ́ pè mí sí. Èmi ò tẹ́ mọ̀ pé nítorí wọn lẹ ṣe pè mí. Actually, ẹ mọ ìhà tí mo kọ sí ọmọ yẹn. Àmọ́ ńgbà tí mo dẹ̀ ti let go, kì í ṣe dídùn inú tèmi náà ni pé bóyá wọn tí màá ṣàbíamọ. Èèyàn kì í dàgbà ju nǹkan téèyàn ò bá lóye ẹ lọ. Àmọ́ nísìnyí tẹ́ ti pàkíyèsí mi sí, mo promise yín sà pé èmi náà gbégbèsè báyìí máa fún ọ̀já mi lágbára Ọlọ́run, etí yín náà máa gbọ́ ire.
So abẹ́ta abẹ́ta bẹ́ẹ̀ torí ẹ̀ máa sọ máa bí ọmọdé lẹ́nu ẹ èmi ti fẹ́ máa lọ tí pété àmì ẹ ti lọ.
Bùrá mi, ẹ wà nígbà tẹ̀tẹ̀ dẹ̀ lè dúró ṣe mí lálejò, ṣẹ́ẹ̀tún ní fún mi lówó mọ́tò ni.
Ẹ torí yẹn ń ṣe problem.
Ẹ má kájà rí à ẹ bùrá mi.
Àbí tí bá tún pàdé lọ́nà.
Ẹ rọ ṣó kò lè tán lọ́wọ́ yín, ẹ fẹ́ mi máa kàwọ́ lé mi lọ́wọ́. Ó dàbọ̀.
Usman, Usman, Usman. Ó dàbí pé etí ń dùn ẹ́ bẹ́ẹ̀ mo ṣe ń pè látàárọ̀ tí mi rí ẹ lọ́nú ilé kó lọ gbé báàgì. Then níbi ẹgbẹ́ bẹ́ẹ̀lì wàá ráwọn files mi tó kó síbẹ̀. Then báàgì owó kan wà lẹ́gbẹ̀ẹ́ again. By the way, owó tó gbé lọ lánàá wọ́n ní kò pé 20,000 di, kí ló ṣẹlẹ̀?
Ẹ mo yọ fún askari ń bẹ, owó ta jẹ askari mechanic ní Akẹ́rà sir, 20,000.
Ta ló sọ fún? Anyway, eléyìí tó ń lọ gbé kò ń sowó mẹkáníìkì, kò ń sàṣkárí kankan, owó àwọn bọ́ọ̀sì ni lọ gbé wá, kò dé gbọ́dọ̀ dín.
Okay sir.
Mọ́mi, mo ní kẹ́ máa bọ̀ kájọ jẹ oúnjẹ yẹn, sọ pé ẹ jẹ.
Kọ́lápọ̀, àsìkò oúnjẹ ọ̀tọ̀, àsìkò ayọ̀ ọ̀tọ̀, àsìkò ọ̀rọ̀ náà ọ̀tọ̀. Sórí tí mo bá wá lẹ́yìn, ọ̀rọ̀ ni, so mo ti yó.
Ok, èmi náà jẹ́ mọ́ ẹ sọ nǹkan tó fẹ́ sọ. Mo ń gbọ́.
Ọ̀rọ̀ jókòó ẹnì kan kì í sọ lórí ìdúró, ṣe ni kó wá jókòó.
Mo ń gbọ́ yín.
Kọ́lápọ̀, èmi fúnra mi mo jókòó, mo pe àárọ̀ àti ọ̀dọ̀fin náà yẹn kalẹ̀, mo wá bá wọn sọ̀rọ̀. Wo ọkọ mi, sórí àsìkò ìjà tí mò ń bá wà àti Dásọ́lá jà ó ti kọjá. Lóòótọ́ mi ì fẹ́ kó fẹ́ nítorí pé a kì í ṣe ẹlẹ́sìn kan náà. Àmọ́ mo ti dàrú pé àtàwa mùsùlùmí àtàwọn Kìrìsìtẹ́nì, ṣé bọ́lọ́run kan náà là ń sìn ẹ́? Torí bẹ́ẹ̀ wo, mo ti jáwọ́ nínú wípé mò ń bá ẹ méjèèjì jà lórí pé ẹ ò fẹ́ àbí ò fẹ́. Wo, èmi fúnra ara mi, ó ti tó àsìkò, mo fẹ́ gbé àwọn ọmọ ọmọ mi jó. Àìmọye àwọn ẹgbẹ́ mi, even àwọn ẹlòmíì gan tí ò tiẹ̀ dàgbà tó mi, tó yẹ pé ọmọ wọn ó ti bímọ mẹ́rin márùn-ún, ẹlòmíì ti ṣíwọ́ ọmọ bíbí. Èmi gangan wọ́ ọmọ tó máa máa disturb mi nínú ilé. So Kọ́lápọ̀, àsìkò tí tó, mo ti fún ọ̀já mi báyìí, mo fẹ́ nọ̀sẹ̀ síta, mo fẹ́ gbégbèsè lórí kí ni tó ń fa ìdíwọ́ ìdènà lórí àìtí ìbímọ wa àti Dásọ́lá. Ní tí mo ní kí wọ́n abẹ sọ nìyẹn.
Mọ́mì, màá kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ sọ pé ìjà ti parí. Then ṣe rí ẹ̀yin lẹ́bí wa. Tẹ́ bá ti dìde tẹ ní àsìkò tó tẹ fẹ́ jáde sí nǹkan táwa náà mọ̀ pé problem wa. Èmi nígbàgbọ́ wípé solution ti dé nìyẹn. Inú mi dùn sí i. Mo dẹ̀ promise yín pé gbogbo ìgbésẹ̀ tẹ́ bá gbé, gbogbo ọ̀nà tẹ́ bá ní ká rìn, àá máa tẹ̀lé yín láìsí àríyànjiyàn ńbẹ̀. Ẹ ṣé gan, mo dúpẹ́ wọn.
Ó ṣe ọkọ mi, kò ṣàbínú sí mi náà mọ́.
Ẹ ṣé mọ́ mi.
Ṣé bàbá mi, ṣé ọkọ mi.
Ah, mi ì tó bẹ́ẹ̀. Mi ì tó bẹ́ẹ̀ àti bínú sí yín. Ṣé ẹ máa wá jẹun sí ẹ ṣáà ti sọ nǹkan tẹ́ bá wà?
Mi jẹ́ mọ́kànlé mi rò mọ́.
Ẹ máa jẹ. Ẹ máa jẹ.
Ó ní àwọn ti wá.
Mo pè tọmọpọ̀n abiyamọ súnmọ́ sí àgbàpọ̀n ní ò lérè. Bọ́mọ bá ń ké ìyá rẹ̀ ńlá ké sí, a kì í bímọ sílẹ̀ kó gbẹ̀mí ẹni. Ọmọ mo wá bí, ọmọ mo wá pọ̀n, ọmọ nìyí, ọmọ nídẹ, ọmọ tuntun jòjòló ẹlẹ́sẹ̀ osùn. Ẹ ǹlẹ́ ìyá wa.
Ọmọ iṣu bàbá.
Torí ọmọ ńlẹ ṣe wá.
Bẹ́ẹ̀ ni, torí ìyàwó ọmọ mi ni, kó lè rí ọmọ gbẹ́jọ́, kó lè rọmọ pọ̀n, kémi náà lè rí ọmọ ọmọ mi.
Ọmọbìnrin tẹ́ ẹ ti torí rẹ̀ wáyà yìí, ọmọ òun ò finú ṣoyún, bẹ́ẹ̀ náà sì ni ó fẹ̀yìn rẹ̀ gbọ́mọpọ̀n. Ọmọ wẹrẹ báyìí nílé aládìí. Ẹ̀rọ ọmọ tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí yóò wà lọ́dọ̀ tèmi fúngbà díẹ̀, tóró láwọn ètùtù kan tí ń wò ṣe fún. Ẹ dákun, ṣé mò ń dirun ni àbí mò ń túrun rẹ̀ lẹ̀?
Ìgbà míì á tú, ìgbà míì á fíksì. Oríṣiríṣi ló máa ń ṣerun ẹ̀ ṣáàbà, ṣùgbọ́n kì í gérun. Ó máa ń ṣerun ni, kì í gé.
Ó ti dáa báwọn.
Ṣé kí nìyẹn ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ ilẹ̀ bàbá?
Toró ní gbẹ́rẹ́ 16 tí ń wò sí fún láti wájú orí rẹ̀ báyìí títí dé pàkó. N ó tún mú un látẹ̀gbẹ́ ọ̀tún rẹ̀ títí dẹ́gbẹ́ òsì rẹ̀ báyìí. Lẹ́yìn èèyàn n ó wá ṣàṣejẹ àwọn ìyá mi fún un. Lẹ́yìn àṣejẹ yìí ń kọ́ ń ló bí ogbè tọmọkàn àbí amọ̀súnmọ̀sí àgbàpọ̀n ní òlérè. Ó di dandan kó finú ṣoyún, kó sì fẹ̀yìn rẹ̀ báyìí kó fi gbọ́mọpọ̀n, torọ́ ọmọ wẹrẹ báyìí nílé aládìí.
N bá dúpẹ́ o.
Ẹ̀yin mi mo wí bẹ́ẹ̀, ẹ lọ rí mú wá ká bẹ̀rẹ̀ ètò.
Ẹ ṣeun. Ẹ ò dá wọn ti gbọ́. A jẹ́ wípé màá kọ́kọ́ darí sílé tọ̀dọ̀ mi. Màá pè bóyá kó wá bá mi lé, kémi àti ẹ̀ máa jí bọ̀ ń bí lọ́la.
Òṣì láburú n tó bá ti yá kan ètò ń pẹ́ mọ́.
Ẹ ṣeun. Ẹ ṣeun, mo dúpẹ́.
Ẹ ṣe ń kọ́ mọ́ kóbó àṣẹ.
A máa júṣe o. Ẹ ṣeun, a dúpẹ́.
Tẹ́sítẹ́sí là ń wí, ẹ wí tí málágàrà, ẹ bá wí tí málágàrà, ẹjọ́ wọn ọ̀bá jàre. Adíá fún ìlọ́jà tí lọ rè fojú sògbére ọmọ. Ẹ wọlé ayò kẹwọ́ mọ́ o. Ẹ wọlé ayò kẹwọ́ mọ́. Ẹ wọlé ayò kẹwọ́ mọ́ o. Ẹ wọlé ayò kẹwọ́ mọ́. A kì máa yí balẹ̀ ayò láìkún. A kì máa yí balẹ̀ ayò láìkún. Ẹ wọlé ayò kẹwọ́ mọ́. Ẹ tún jókòó ni. Ọ̀yá, gbà lọ́wọ́ mi, gbà lọ́wọ́ mi, ọwọ́ rẹ méjì ni kò fi gbà ó, kó o lè bá ọmọ rere fi gbẹjọ́. Ìyá wa, kí ló dé tẹ́ ẹ sọ fún ọmọdé yìí kó tú orí rẹ̀?
Ẹ wo, yàtọ̀ sí pé iye mi ti ẹ̀ fún ẹ̀yìn kò lè, ẹ wò, màá bá a fọwọ́ là láàrin báyìí, ṣé bí kẹ́kọ̀ọ́ ti sí ni.
Ebe ẹ mọ̀ wípé gbẹ́rẹ́ tí mo fẹ́ sí fún gbẹ́rẹ́ 16 ni, láti wájú orí rẹ̀ báyìí títí dé pàkọ́, ẹgbẹ́ ọ̀tún etí rẹ̀ títí dẹ́gbẹ́ òsì.
Ẹ bá a lọ lónìí, ṣé báyìí náà lẹni yóò tó jọ́ 2 sí 3 tá a fẹ́ fi ṣe gbogbo ètò kìíní. Màá bá a tú talẹ́talẹ́ ká tó sùn ní fẹ̀rẹ̀kílẹ̀ mọ́, á jẹ́ pé gbẹ́rẹ́ yẹn la máa kọ́kọ́ mú kúrò.
Ó ti dá a báwọn. Ọ̀yà, ẹ̀yin ẹ yẹra. Ebe ẹ mọ̀ wípé òun lọ gbọ́dọ̀ jẹ àṣejẹ yìí. Ẹ yẹra, ẹ yẹra, ẹ yẹra ká mọ̀ bẹ́ẹ̀ jù lọ.
Kó jẹ́ dáadáa, ọ̀dá sọ́lá. Kó jẹ́ kó lá gbogbo ohun ìsásùn, ṣó ti yé ẹ, kó lá gbogbo ẹ̀ tépótépó.
Ẹ rọra o, ẹ rọra o. N tó bá ti yá kó ètò pẹ́ mọ́. Gbé kínní, ọ̀yà bọ́ o.
Sá,
Ó gbọ́dọ̀ bọ́ o ni, bọ́ o.
ṣé ẹ̀yin náà máa wà ń bí ni?
Má bínú, jẹ́ kí mi náà yẹra, mo ti gbàgbé ni, ẹ jẹ́ yẹra kó lè bá a ṣe ń tòsí.
Bàbá, mo ti ṣe tán sà.
Ó ti dà báwọn. Ẹ̀yin ìyá wa, ìyá wa, ẹ mọ wọlé bọ̀, ẹ mọ wọlé bọ̀, ẹ mọ wọlé bọ̀, báyìí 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 báyìí.
Bàbá, ẹ máa ṣeun, ẹ kú ọ̀rọ̀ mi o.
Àdúpẹ́, àdúpẹ́, ètùtù ti gbà.
Ẹ ṣeun.
Bá a ti fẹ́ orí bẹ́ẹ̀ náà ni ó rí. Ẹ wò èyí tá a ṣe yìí, èké ti ké, ọpẹ́ ní fẹlẹ́dùà. Ẹ lọ rèé fọkàn ara yín balẹ̀. Ó ti finú ṣoyún báyìí, ó sì ti fẹ̀yìn rẹ̀ gbọ́mọ pọ̀n. Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣeun bàbá.
Mọ́mí,
Yes.
kí ló dé tí omi dà sí gbogbo ara wa?
Ah. Àwọn ọmọ kéékèèké kan, ìgbà tí bàbá òde ìfi ní kí n excuse ẹ̀yìn, mo wá ní kí n kú fi yẹn lọ tọ̀. Mo ti wà pressed already tẹ́lẹ̀. Bí mo ṣe bẹ̀rẹ̀ tí mò ń tọ̀, àwọn ọmọ tó ń ṣe, àwọn ọmọ neighbor yín ló máa jẹ́, wọ́n fi amọ̀ pupa yẹn wọ́n fi ń ṣeré. Wọ́n ṣe tira wọn nìyẹn, àmọ̀ yẹn bá dà sí mi lára, mo wá fomi ṣọ́nù.
Àwọn akímù ni ó jẹun, àwọn akímù majesta.
Ah, ọmọdé.
Irú ẹnu wọn pọ̀, ọgbọ́dọ̀ mọ́rí bẹ́ẹ̀. Ọmọ àlè ní èmi lèmi mọ tí n wò ṣe fún un. Ẹ wò, ẹ dákun, ẹ mọ́ bínú, ẹ mọ́ bínú. Ẹ̀yin ní ìsìn ọmọ yìí, ọmọ ọba yín relé, ẹjọ ọmọ ọba yín relé. Gbogbo ohun tó wù táwọn ìyá mi bá ti sọ, èmi ọ̀ràn ṣẹ̀ṣẹ̀ yìí, ẹ mọ̀ jíṣẹ́ fóun. Ẹ gbọ́, ẹ ó ti di ṣíṣe, ẹ mọ̀ rí.
Látijọ́ tí mo ti rìn, mẹ́ o, mẹ́ o, èmi ò rí irú Ọlọ́run èyí rí, mẹ́ o, mẹ́ o.
How are you guys? Sure, okay.
I'm fine.
Yeah. Kìíní yẹn ni.
Kí ni ẹ?
Kìíní tí wọ́n sọ pé wàá jẹ ká tó sùn. Pé bí wọ́n bá ṣe ń jẹ kémi máa fi ọkàn ṣàdúrà.
Èmi ò jẹ́ ń tèmi.
Mo mí pé kíní tí wọ́n ní kó jẹ kí nǹkan tá à ń wálé tẹ̀ wá lọ́wọ́ ni o.
Kọ́lápọ̀, mo ní mi ò jẹ.
Kí ni mí ní nǹkan tó ń sọ wò ṣe ní jẹ? O ní láti jẹ kíní yìí ni nàá Dásọ́lá. Ah, má upset mi nàá. Ah, wo iye owó tí mo kólẹ̀ fún kíní yìí nàá. Káàtì àwa pàtó owó tí nǹkan tá à ń wá yẹn gan ló important nàá. Ó láti jẹ nàá.
Ah, Kọ́lápọ̀, ẹ̀sìn tèmi ò gbà pé kí n máa jẹ gbogbo nǹkan tó ń gbé kiri yìí. Mo ní mi ò jẹ. Ṣèbọn ní kí wọ́n máa fi inú ṣàdúrà. Jẹ́ ká méjì ká fẹnu wa ṣàdúrà náà, àbí kí ní gbá tó ń gbé.
Jọ má lọ síbẹ̀ yẹn jáde. Kí ni mí nìyẹn? Ẹ̀sìn tí ò fàyè gbà, ẹ̀sìn tèmi ló fàyè gbà ni, àbí nǹkan tá à ń wá tó gbọ́n jù wá lọ? Ah, má sọ yẹn o. You have to eat this thing o láti jẹ.
Kọ́lápọ̀, mo ní mi ò jẹ.
Mo ní wàá jẹ.
I will not eat it, Kọ́lápọ̀. Kí ló dé? Má fi inú mi mo mọ̀ jẹ. Mo ní mi ò jẹ. Ah, kí ló dé gan?
I see. Dasola, I'm shocked. Látijọ́ tí mo ti mọ̀ ẹ́, ó pariwo mọ́ mi rí. It's all right, darling. See, please, I beg you in the name of God. Please, jọ̀ọ́ jẹ, eat it. Nǹkan tá à ń wá tẹ̀ wá lọ́wọ́ lágbára Ọlọ́run. So please, I beg you, eat it, jọ̀ọ́, torí Ọlọ́run.
Ọkọ mi, torí Ọlọ́run, mo bẹ̀ wọ́ náà. Jẹ́ káwa méjèèjì ká fẹnu ara wa gbàdúrà.
Dasola ò ní jẹ. I see.
Ẹ rọra màá. Ṣé ẹ bínú pé mo tún dá yín dúró lẹ́yìn ìsìn?
Ah, rárá o, ẹ̀yin náà lẹ tó bẹ́ẹ̀. Àdẹ̀túpẹ́ nǹkan tẹ́ fi ṣọwọ́ fún wa fún tìkórè o. Ọlọ́run á túbọ̀ máa ràn yín lọ́wọ́, á máa gbé yín lọ́wọ́ sókè ni.
Àmín Jésù, àmín.
Ẹ kí lẹ bá ní kó ṣẹlẹ̀ gangan?
Ẹ̀wọ̀n wòlíì, ṣe làdédé mà ní ìyá ọkọ mi má gbé mi lẹ́yìn ló má dílé babaláwo.
Ilé babaláwo, kí náà ló dé?
Lórí ọ̀rọ̀ ọlọ́mọ bíbí yìí náà ni. Ẹ wo, bàtà tiẹ̀ délé babaláwo, ṣe náà ní kí n máa jẹ àsèjẹ ló gbé dénú kòkò ló gbé kà mí láyà pé kí n máa kó jẹ.
Àṣejẹ? Kí lẹ wá ṣiṣẹ́ jẹ́?
Mi ì jẹ́ ọmọ dànù ni.
Ah, Olúwa ṣeun, Olúwa ṣeun. Ẹ wo àǹtí, kò sẹ́ni tí ò lè lọ́mọ òun, kò dẹ̀ sí ẹni tí Ọlọ́run ò kọ ọmọ mọ́. Bẹ́ẹ̀ ṣe wà yìí, ọmọ pọ̀ ní ara yín. Mo dẹ̀ mọ̀ wípé tẹ bá ní ìgbàgbọ́ pẹ̀lú agbára Ọlọ́run, ẹ máa fi inú ṣoyún, ẹ dẹ̀ máa fẹ̀yìn gbọ́mọ pọ̀n.
Àmín Jésù, àmín Jésù.
Àǹtí, ẹ jẹ́ ká gbàdúrà.
Jehovah, Jésù Kristi, Michael mímọ́, bàbá wa àti Ọlọ́run wa, Olúwa, dúpẹ́ lọ́wọ́ yín fún ayé wọn.
Mímọ́, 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 kábíyèsí,
A dúpẹ́ lọ́wọ́ yín torí pé ẹ̀ ń tì wọ́n lẹ́yìn. Olúwa, ẹ gba ọpẹ́ wa.
àdúpẹ́, àmín, àmín,
Olúwa, ẹ gba ìyìn wa. Olúwa, fìránṣẹ́ lé yín lọ́wọ́. Gbogbo ohun tó ń dùn wọ́n ní ọkàn, bàbá mímọ́, Olúwa, ẹ bá mi ṣe fún wọn.
àmín Kristi, àmín, àmín, àmín,
Jẹ́ kán finú ṣoyún, jẹ́ kán fẹ̀yìn gbọ́mọ pọ̀n, jẹ́ kán yayọ̀ ṣẹ́gun. Jésù Kristi Olúwa wa. Ní Jésù.
àmín, àmín, àmín ní orúkọ Jésù.
Àǹtí, ẹ máa ní àwẹ̀ funfun ọjọ́ 3. Tó bá ti di àárọ̀ ọjọ́ kẹta, ó ní omi tí mo máa ṣe fún yín tí ẹ máa mu fún ọjọ́ 3. Ní ìgbà tí ẹ bá mu omi yẹn tán fún ọjọ́ 3, ẹ̀yin àti ọkọ yín ẹ máa súnmọ́ ara yín ní alẹ́ ọjọ́ náà. Ẹ wá sọ nǹkan tẹ́ bá rí ní alẹ́ ọjọ́ yẹn, ẹ sọ fún mi, màá sọ nǹkan tá a máa ṣe fún yín.
Ó dà máa ṣe bẹ́ẹ̀ ṣe ní kí n ṣe. Ọlọ́run á túbọ̀ máa ràn yín lọ́wọ́. Àìmí Ọlọ́run ò ní fi yín sílẹ̀.
Àmín, àmín, kò sí wàhálà.
Ẹ ṣé gan, mo dúpẹ́.
Tó bá dẹ̀ ṣe jẹ́.
Ó dà mà, ẹ jẹ́ kí èmi tètè máa lọ tẹ̀.
Oh, all right.
Ẹ ṣé.
Ẹ kú ìjókòó mọ́mi.
Àyìnláàdé, pẹ̀lẹ́ kọ́ mi.
Mọ́mi, another set of yeah, another set of provision lele.
Òun tún lélẹ̀.
Mọ́mi, wọ́n máa ń sọ fún mi pé bí mo ṣe ń kó wálẹ̀ ṣe ń fún àwọn ará àdúgbò. Èmi ò ra provisions ará àdúgbò, ẹ̀yin ni mo ń rà fún un. Ẹ̀yin ni mo fẹ́ kẹ́ máa jẹ. Ṣẹlẹ̀ lè mi ò ní rà mí until tó bá pé a month and a half. Ṣé ti gbọ́?
Kọ́lápọ̀, ṣé o fẹ́ kí n bẹ́ẹ̀ ni? Ẹ mélòó ni mo fẹ́ jẹ́nu gbogbo eléyìí? Oṣooṣù bó ṣe ń ràjọ nìyí. Wá ní kí n má fi tọrọ, báwo mi ò ṣe ní fi tọrọ.
Ẹ wo ẹ̀bẹ̀ báwo lẹ ṣe fẹ́ mọ̀ pé àwọn ọmọ yín ń tọ́jú yín? Ẹ wo, ẹ fi ẹ lẹ dá provisions padà.
Oṣù ọkọ mi, ọmọ àtọ́jú wọ náà.
Àmì mọ́mi, mo fẹ́ fi ẹjọ́ Dásọ́lá sùn yín o. Ṣé mo yí pé gbogbo nǹkan tẹ ní kí Dásọ́lá lò pátápátá, Dásọ́lá ò lò ó. Gbogbo nǹkan tẹ kó fún pátápátá kò lò kankan bẹ́ẹ̀.
Gbogbo nǹkan tán ṣe fún pé kó lò. Kí ló dé, kí ló lè ṣẹlẹ̀?
Kò fún mi ní reason kankan. Akọni kò wọ́n ń lò ní mi ò ríru tiẹ̀ rí. Ẹni tẹ́ ń torí ẹ̀gbàwẹ̀ tó ń jọ̀sán. I don't understand her. Ṣó fẹ́ kó bá mi ní?
Ọ̀dà, wọ́n ṣe sùúrù fún, ṣó ti gbọ́. Títà ò lè tó tinú láéláé, kò yẹ. Sórí ó lo àwọn yẹn o, kò lo àmọ́ ni kò wá rẹ̀ ràn.
Mọ́mi, èyí náà ń support pé kó má lò.
Àdúrà ti gbà.
But àwọn tó fún wa ń kíní yẹn tán ní kó lò, wọ́n mọ nǹkan kan tó máa ṣe kan tó sọ pé kó lò náà. Ẹ̀yin náà wá sọ pé lò kó lò, àdúrà ti gbà. Ó yẹ kẹ́ bá wí ni.
Kọ́lápọ̀, mo ládùúrà ti gbà. Ṣé bẹ́ẹ̀ mi ni mo mú yín jáde? Tèmítèmí dẹ̀ ń sọ dẹ̀ yé mi. Èmi ni mo dẹ̀ insist tí mo ta wípé àsìkò ti tó fún mi sá láti máa bẹ̀rẹ̀ sí gbọ́ ọmọ ọmọ mi jó. Àdúrà ti gbà. Títí ta òbí tó bá kọ̀ tó bá lòun ò lo títa, gbogbo tinú ń kọ́. Àìmọye iṣẹ́ tó yẹ pé ó ti lò nígbà tí tó sì ń bẹ̀. Àìmọye tó yẹ pé látọjú oorun báyìí ló ti jẹ́. Ọ̀rọ̀ mi ò yẹ. Lágbára Ọlọ́run àdúrà ti gbà. Ṣe ni kò fọkàn ẹ̀ balẹ̀. Ó lo gbogbo àwọn iṣẹ́ yẹn kò lò, kò disturb oore tọ́lọ́run ti ṣe fún wa. Ọlọ́run ti ṣe oore ọwọ́ ẹ̀ fún wa. Lẹ́yìn wípé kó máa múra lẹ̀, kí gbogbo ayé máa múra lẹ̀ láti bá mi jíjú ọmọ, láti bá mi yayọ̀ dùnú. Ṣàrà fi sílẹ̀ sáyẹ̀, ṣó ti yẹ ń sìn. Sórí àsìkò tí eré bá ń bọ̀ bá gàgà tó bá ti jẹ́ lórí ọ̀rọ̀ ọmọ, èṣù máa ń fẹ́ gbógun láàrin tọkọ-tìyàwó, má bàa fi ṣèjà o. Ẹ gbọ́n ná, dásọ̀lọ̀ ǹgọ̀dà.
Ṣé bí bó ṣe jáde tán lẹ́dẹ̀ yẹn?
Ọ̀dà kò burú. Á dé bá mi, but in case tó bá lọ pẹ́ kó tó dé, tí mi ò bá lè dúró dè mọ́, má bàa fi ṣèjà bí mo ti ṣe ń bẹ sọ, àdúrà wa ti gbà.
Bàbá ẹ̀kẹ́ ni ẹ̀.
Wo ṣé mi sọ fún ẹ? Mo fẹ́ sọ nǹkan fún ẹ sí. Ọjọ́ yẹn tí dókítà sọ fún ẹ pé kò má ṣe lọ́sàn. Ṣo lè ṣe pèsè pé ò ṣe kíní ẹ lọ́sàn?
Èmi Ìṣọ̀lá, mo ṣe lọ́sàn-án pàdé mi ní parọ́ fún ẹ. Mo kó sí láàárọ̀ ní ìdájí kùtù háì. Mo ṣe tọ̀sán, mo ṣe tìrọ̀lẹ́, mo ṣe tòru. Ah, tí n bá kó fún bẹ́ẹ̀ yẹn, báwo ló ṣe fẹ́ pé méjì?
Bottom of correction, ó máa di mẹ́rin.
Ẹ́ àpàdé mi kò tí ì pé mẹ́rin.
Mẹ́rin. Tinú yẹn kọ́ méjì ni.
Ah, ó bá mi sọ ní méjì. Ọlọ́run mo fara mọ́. Mi ò máa kó pé mẹ́rin.
Kò sí wàhálà.
Èmi fúnra mi mọ̀ pọ̀ mọ́ pọ̀ lára mi, Ọlọ́run kò bá mi slow pace yẹn ni.
Fún àwọn báàrẹ̀ ló jọ. Just my friend.
Jọ fún mi ní chicken.
Ó yẹ wá ká fọpẹ́ fún ọba Olúwa. Ẹ jẹ́ ká wá Ẹ jẹ́ ká wá lọ dúpẹ́. Hallelujah sÓlúwa. Ẹ jẹ́ ká yìn Olúwa.
Jehovah, Jésù Kristi, Michael mímọ́, kábíyèsí bàbá, Olúwa ó ṣé, ó ṣé.
Mímọ́, mímọ́, mímọ́.
Adúpẹ́, adúpẹ́ aláyé òyìn ológo. Adúpẹ́ lórí ìdílé yìí. Adúpẹ́ nítorí pé òun dì wọ́n mú. Olúwa ẹ gba ọpẹ́ wa.
Àmín Jésù, àmín Jésù,
Olúwa ẹ gba ẹ̀yìn wa. Adúpẹ́ nítorí pé ìmọ̀ ẹ̀ta ò jẹ́ kó ṣẹlẹ̀ wọn lórí. Olúwa ó ṣé, Olúwa ẹ gba ọpẹ́, Olúwa ẹ gba ẹ̀yìn. Olúwa fìdílé yín lé yín lọ́wọ́. Gbogbo ogun wàhálà àti ìdààmú jẹ́ kó lọ sópin ìgbàgbé.
àmín Jésù, àmín Jésù, àmín,
Olúwa, umbrella ààbò rẹ má jẹ́ kó ká kúrò lórí wọn. Olúwa ẹ dì wọ́n mú títí láéláé. Jésù Kristi Olúwa wa.
àmín, àmín, àmín ní orúkọ Jésù.
Ẹ jẹ́ ká jókòó. Àǹtí, tí mi ò bá ṣe mistake, méjì kan ní sìn àbí mẹ́ta?
Lágbára Ọlọ́run, mẹ́ta ni wọ́n.
Ṣẹ́yìn náà ti rí wípé àdúrà ló ń gba agbára kọ. Tí yín ò bá ti mú méjì tàbí mọ́ mẹ́ta, ó ti di dandan kọ́ lòun gbọ́ àdúrà èèyàn.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Àmọ́ àǹtí, ewu ṣì ń bẹ. Bẹ́ẹ̀ni, Olúwa Jésù Kristi, ewu ṣì ń bẹ. Àti ẹ̀yin àti ọkọ yín, ẹ fi ara yín sí inú àwẹ̀ funfun ọlọ́jọ́ 3 pẹ̀lú àdúrà tó gbóná. Jésù Kristi Olúwa jí mọ́ta. Pẹ̀lú àwẹ̀ tó gbóná, bẹ́ẹ̀ ni mo sọ àǹtí. Nítorí wípé kí nǹkan tó ń dùn kó má bàa kú.
Kí nǹkan tó ń dùn kó má bàa kán. Ọba tó ń ṣohun tẹ́nìkan ò lè ṣe, orúkọ rẹ̀ tí nìyí tó. Ọba tó ṣohun tẹ́nìkan ò lè ṣe, orúkọ rẹ̀ tí nìyí tó. Olúwa, Olúwa, Olúwa wa, orúkọ rẹ̀ tí nìyí tó ní gbogbo ayé, orúkọ rẹ̀ tí nìyí tó. Ọba tó ṣohun tẹ́nìkan ò lè ṣe, orúkọ rẹ̀ tí nìyí tó. Ọba tó ń ṣohun tẹ́nìkan ò lè ṣe, orúkọ rẹ̀ tí nìyí tó. Olúwa, Olúwa.
Kí ló yẹ tó pa? Kí ló yẹ tó pa TV yẹn?
Ọ̀ní, ṣé bó yẹ ká jọ gbàdúrà ni?
Mi ò gbàdúrà kankan, ó ti rẹ̀ mí, mo fẹ́ wo TV kí n dẹ̀ sùn.
Sweetie, wọ́n ní ká gbàdúrà kó bá tiẹ̀ jẹ́ ìṣẹ́jú 5 kó jẹ́ ká gbà á. Ó tán tẹ́lẹ̀, ó ló fẹ́ sùn ó rẹ̀ ẹ́. Ó dà jẹ́ àti ẹ̀pà yẹn ti sẹ́gbẹ̀ẹ́ kan. Ṣé bí mo ṣàlàyé kan tí pásítọ̀ sọ lọ́sàn-án fún ẹ?
Dọ́tí Ọlọ́run, ṣé nǹkan mi wà bẹ́ẹ̀ ni? Ó dẹ̀ ṣe tiẹ̀ kí n ṣe tèmi náà. Mo ní mi ò gbàdúrà, ah, mo fẹ́ sùn.
Bébí, má jẹ́ àgbèṣù láyé jọ. Jẹ́ ká gbàdúrà kó bá tiẹ̀ jẹ́ ìṣẹ́jú díẹ̀. Jọ Ọlọ́run, mo fi bẹ́ẹ̀, mo fi Kristi bẹ́ẹ̀.
Ah, kí ló dé gan? Kí ló dé? Kí ló fẹ́ gan? Ah, ó dẹ̀ fi mí lẹ̀. Mo ní mo fẹ́ sùn, ó ń disturb mi pé kí n gbàdúrà. Ṣé dandan ni? Ah, fi mí lẹ̀. Yeah! Ah! Ah!
Kí ló ṣe ẹ́? Kí ló dé? Kí ló ṣe?
La ilaha illallah.
Kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Muhammad Rasulullah.
Kọ́lápọ̀, kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Ọkọ mi. Ah! Kí ló ń jẹ́ láìla? Kí Ló ń jẹ́ bẹ́ẹ̀ ẹ Kọ́lápọ̀? Ah, mo dáràn, mo jẹ gbèsè. Yé, Jésù, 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 yé Kọ́lápọ̀.
Má sunkún mọ́. Ṣòro àwọn ọmọ tó wà nílẹ̀, wọ́n máa dirú, wọ́n máa dìgbà fún ẹ. Jọ ń torí Ọlọ́run.
Ẹ kó gbogbo ẹ jáde fún wọn. Kó gbogbo ẹrù ẹ. Aláìda, ìkà, apọkọjáyé, òrojú.
Lọ dúró ti àbúrò ẹ̀ ń tà. Mọ́mì. Mọ́mì. Mọ́mì, kí ni nǹkan tí mo ṣe fún yín gan-an? Ẹ dẹ̀ wò mí ṣùṣù. Ẹni èmi ni mo pa Kọ́lápọ̀. Ẹ dẹ̀ fẹ̀sùn kàn mí pé mi ni mo pọkọ mi. Ẹni kọ́ máa kẹ́rù mi jáde nílé. Kì í ṣe pé mi níbi tí mo lè forí mi àti tàwọn ọmọ mi pamọ́ sí. Ah. Mọ́mì, ẹ̀ mọ̀ bẹ́ẹ̀ mi àti Kọ́lápọ̀ ṣe kọ́lé yìí o. Ẹ mọ̀ bá ṣe forí jágbó, tá fi jájú, tá fi kọ́ ilé yìí. Ẹ wá ń lé mi tọmọtọmọ lọ́sàn-án kan òru kan pé kí n máa lọ. Ah, Kọ́lápọ̀, Kọ́lápọ̀, ibikíbi tó bá wà máa sùn o. Kọ́lápọ̀, mo fẹ́ kó dìde kó já o. Ah, mọ́mì.
Dásọlá, èmi ni mo pa Kọ́lápọ̀. Ó ti gbàgbé ni. Ṣé ó ti gbàgbé wípé bó o ṣe ń pa, tó ń kún, tó ń dé, gbogbo ẹ̀ pátápátá ojú mi ló ṣe? Ṣebí ní kò ìpẹ́ kò ìpẹ́ yìí bí ni mo jókòó sí tó gbé wòlíì ọ̀hún ju eré ara wálé, tẹ́ ẹjọ́ ń kún, tẹ́ ẹjọ́ ń pa, tẹ́ ẹjọ́ ń kún. Abó ti gbàgbé tó ń sọ fún ẹ wípé láìpẹ́ nǹkan burúkú máa ṣẹlẹ̀ nínú ilé yìí? Ẹ ṣé kìí ṣàjọmọ yín ni? Ṣé bó o ti pa báyìí, ojú ẹ ti wálẹ̀. Ẹ̀hẹ́n, kí ló kù tó wá fẹ́ jókòó tí tó jókòó tí náà ló ti ránṣẹ́ yẹn, ń ló ti rán lájọ́ àrèmábọ̀ yẹn? Jọ o.
Kó ẹ gbé báàgì tó.
Má wulẹ̀ fà mí lọ́nà lọ́wọ́, ẹgbá ni kò mú.
Níṣó, níṣó.
Àbọ̀ ta ọ̀tá ọ̀tá kó káwọn pàǹtí ẹ̀ jáde.
Ọlọ́run adájọ́.
Ẹrù ẹ sì kú o. Orí èmi ni kẹ́kẹ́ mi, ìwọ kọ́, èmi ni mo pa. Ọmọ àlè. Mo gbá wèrè dànù. Ìjogún ọmọ mi o. Àmọ́ àwọn Yorùbá náà ló bọ̀, wọ́n sọ wípé ẹdìyẹ ò ní kú ká dẹ̀yìn ẹnu. Yes, this is my house. Onílé mi ti gbalé báyìí. Ọlọ́nà gbọ́nà, onígboro gbàgboro.
Lẹ́wà, Daṣọlá, ìwọ ló jẹ́ káwọn ọmọdé wà happy now. Tó bá ti ń wojú ẹ bó ṣe ń ṣe, àwọn náà máa wo pé bóyá nǹkan kan ṣe wọn ni. Kò dẹ̀ sí nǹkan tó ṣe yín. Ilé yín lẹ́wà o, lẹ́wà, Ilé dáàdì yín lẹ́wà ń bí. Ilé bàbá ọmọ kì í báyàn lẹ́rù ẹ̀yin lẹ́ni bí lẹ́wà ṣó ń gbọ́. Daṣọlá, rúùmù mẹ́rin ló wà ń bí. Ìkan péré ni mò ń sùn bẹ́ẹ̀. Ìkan bẹ̀ jẹ́ kan tún ṣe káwọn ọmọ ẹ̀ máa sùn bẹ́ẹ̀ kí wọ́n náà máa wà ń bí kan. Tẹ́ bá ti fẹ́ wọ pé ọmọ ọ̀rọ̀ bọ̀ yẹn, ọmọ ọ̀dọ̀ wa ló ń jẹ́ bẹ́ẹ̀, dúdú kan báyìí. Gbogbo tẹ́ bá fẹ́ ló máa fún yín, ṣùgbọ́n ṣé máa dẹ́ wọlé ẹ̀kọ́ lọ.
Ẹ ṣé gan sá. Ẹ ṣé, mo dúpẹ́ sá. Mi ì lè dúpẹ́ fún yín. Ọlọ́run nìkan náà ló lè bá mi dúpẹ́ lọ́wọ́ yín. Òjò pa mí dé tọmọtọmọ. Ẹ gbà mí wọlé. Ojú òní tí yóò chief. Ẹ ṣé gan sá, ẹ ṣé, mo dúpẹ́.
Ilé ní ilé ẹ̀ kò sí wọ́n gbẹ̀ sílé wọ́ ló ní àtọ̀hún àti bí wọ́ ló ní.
Ẹ ṣé gan chief, ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣeun sá.
Dìde dìde, ó ti tó kò sọ̀rọ̀ ẹ̀kún. Ẹ kẹ́rù yín wọlé, ẹ kẹ́rù yín wọlé. Ẹ ọ̀rọ̀ bọ̀ ẹ̀ dà.
Ah, báwo ni ilẹ̀ wa? Káàárọ̀, báwo ni mọ́mí ẹ̀ ń kọ́? Ò ti wá pẹ́ gan-an. Mo ní meeting ní Island. Notwithstanding, ohun tó ṣẹlẹ̀ ni pé ọ̀dọ̀ chief tẹ wá yẹn, ṣe understand? Ẹ má rí bẹ́ẹ̀ bí ẹ má rí ra yín bẹ́ẹ̀ bí àlejò ilé lẹ wà. Àdé mo mọ̀ pé chief máa tọ́jú yín dáadáa tẹ́ fi ní feel anything. So dẹ̀ rí ilé yín tí bí tí wọ́n tẹ̀ ti kúrò yẹn, iṣẹ́ ń lọ lórí ẹ̀. Because ó ní nǹkan tí màá ti dáàdi ẹ̀jọ̀ sọ kó tó kú. So I make sure àwọn ṣe nǹkan pẹ̀lú lọ́ọ̀yà, ẹ máa padà síbẹ̀ láìpẹ́. Sọ fún mọ́mí ẹ, ẹni tẹ́ bá fẹ́ sàdọ̀dọ̀ tèmi, owó ni o, aṣọ ni o, you understand? I will try my best. Mo máa ṣe agbára mi fún yín. Ṣé nǹkan tí mo sọ yẹ? So wá jẹ́ kí n bá wá kankan fún ọmọ tó gbà. Ẹ jíṣẹ́ fún mọ́mí ẹ o pé mi mo fẹ́ lówó o, sọdá kó má rò pé tí rìnrìn kùnrin o. Ṣó yẹ ẹ wọ́n lè kí n gbé ẹ.
Ah, Mariam, kí ló tó wọlé?
Mi ò wọlé o, àná tí mo wá sílé ìyá wọn yàtọ̀ ni mo bá bẹ́ẹ̀ ṣe lọ́rùn jù, ó dẹ̀ mo ṣe pẹ́ lórí àgọ́.
Ah, ṣáwọn yẹn wò ó, mi tẹ wọn bí títà ti rí wọn. Wọ́n jẹ kísà. Sórí tí bá ṣe dìríkà ráìsì mẹ́ta, tipátipá ni màá fi rí spoon méjì jẹ. Wàhálà ẹ̀rọ wọn ti sú mi. Ó ti sú mi bí mo bí n tẹ mọ̀kọ́ tí máa ṣe sọ̀rọ̀ wọn ti sú mi.
Ẹ̀ẹ́n, à dúdú òsùn, àwọn adọ́gbọ́n sí ni.
Irú ọgbọ́n wo?
Fi oògùn eku sínú oúnjẹ wọn.
Ah! Mariam! Ah! Ó dàbọ̀.
Ó dáná ọba.
Mọ́mí, ẹ kúlé. Again. Mọ́mí, again. Ah, orí ìrònú ìmútu ti bá yín. Kí n tó jáde láàárọ̀, ẹ̀ ń ronú ni. Mo tún dé bá yín sìn, ẹ tún ronú. Kò dé ṣe pé chief tó gbà wá sílẹ̀ ó ń fara ni wá. Èdè mọ̀ pé ìrònú lélẹ̀, ó máa ń di high blood pressure ni. High blood pressure dẹ̀ lélẹ̀, ó máa lead sí stroke. Ṣé tọ́ta yín bá ní stroke nsìn, èmi ni kí n máa sáré kiri, àbí àbúrò mi ni kó máa sáré kiri? Mummy, please, please. Yeah! Nǹkan tí mò ń sọ leléyìí, nǹkan tí mò ń sọ leléyìí, ẹ pẹ̀lẹ́.
Yeah.
Ah, mummy, ah, kí ló ṣe yín?
Yeah.
Mummy, nǹkan tí mo, mummy, lọ bomi wá.
Ah.
Mummy, ẹ dìde, dìde, dìde.
Yeah.
Ta ló, dad, mummy.
Ẹ jọ̀ọ́, àwọn wo ló tẹ̀lé Mr. Dasola wa?
Ah, èmi ni.
Congratulations, sir.
Ó ti bímọ.
Ìyàwó yìí ti bímọ.
Ah, Olúwa ṣeun. Ọkùnrin àbóbìnrin?
Obìnrin ló bí.
Ah, ó ti di gbàgbúrò obìnrin.
Unfortunately, sir, ó dàbí pé wọ́n ti pass through àwọn stress kan kẹ́ tó gbọ́n wọn débi. So, I lose one.
Kí lẹ wí?
I'm so sorry, sir.
Doctor, doctor.
Daddy, daddy, kí ni doctor sọ? Ah, Daddy, irọ́, mo fẹ́ rí mummy. Mo fẹ́ rí mummy. Ṣé mo fẹ́ rí mummy sí? Daddy, irọ́. Daddy.
Báwo ni condition ọmọ ẹ báyìí?
Thank you. Torí ẹ̀ náà mo ṣe invite yín wá. Ṣe rí gbogbo treatment tí à ń fún ọmọ yẹn kò respond sí rárá.
Kí la fẹ́ ṣe sí báyìí?
Ṣe rí advice mi fẹ́ fún yín yìí kò wà professional rárá. Ṣùgbọ́n ìhà tí ẹ kọ sí ilé iṣẹ́ yìí, òun ló fẹ́ kí n ṣàlàyé ẹ̀ fún yín.
Mo ń gbọ́.
Chief, àmọ̀ràn tí n fẹ́ fún yín ni pé kẹ́ tẹsẹ̀ lébọ̀.
Doctor, I don't get you.
Ẹ ẹ ntí dókítà, ẹ má bínú. Ntẹ́ ń tíra láti sọ fún mi sì ni pé ká gbé ọmọ yẹn, ká máa gbé lọlé, ká máa fún lágbo àtàgúnmu, àbí ká lọ lé babaláwo.
Doctor, ẹ mí pé Orthodox ti fail wa. Kò sí nǹkan tẹ́ lè ṣe sí mọ́.
No, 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 no. Ṣé rí, àwa ń gbìyànjú ni. Ọlọ́run ọba ló ń wòyàn sàn. Ṣé rí, kò wá síbi tí ìwòsàn ò sí o. Ṣùgbọ́n wo bí tí mi sọ dé, ó ti yé yín.
Bóyá já lọ. Ìwà ló fẹ́ takú dókítà lọ́rùn ti já lọ.
Doctor, àbúrò mi ò gbọ́dọ̀ kú o. Please do something.
Àbúrò yín ò lè kú. Ṣùgbọ́n gbogbo ọ̀rọ̀ tí mi sọ, ó ti yé Chief.
Já lọ.
Yé, àǹtí mechanic bẹ́ẹ̀rù àǹtí, àǹtí, àǹtí.
Àǹtí mi, gbogbo ọ̀rọ̀ yìí ti sú mi o. Ẹni tán ni ẹni sìn, àmọ́ lọ sí hospital, hospital reject ẹ̀. Gbogbo làmọ́ ta fi gbé lọ báyìí nísìn. Chief ta tún gbójúlé, àtúgbọ̀n kọ́kọ́ látọ̀dọ̀ wọn. Kí la máa ṣe báyìí?
I swear to God, ó sú èmi náà. In fact, mi mọ nǹkan tí mo fẹ́ ṣe sí. Hospital reject ẹ̀, àgbéwálé. Daddy gbọ̀n bá wa dá sí. Ó mọ ọ̀rẹ́ daddy kan tí mo sọ pé mo pàdé tán fún mi lówó ní sometimes ago.
Ẹ̀ bẹ́ẹ̀ ni mo rántí.
Ó dà ìpọ́n fún mi káàdùn. Bóyá kí n lọ tún àwọn báàgì mi kọ́ ló ń jẹ́ kí n rí. At least tá bá wá rú wọn lọ, tá bá rí wọn, wọn ṣáà ní lè máa wò wá báyìí.
Ah, sure, wọn lè máa wà báyìí.
Mi ò kàn lè imagine pains tọmọ yìí go through. Ẹ káàbọ̀ sir.
Kí ló tún dé?
Kò sí nǹkan kan sir.
Ẹ̀dẹ̀ ní òsì gbogbo yín fajúro, mo tún ṣe kí ní ẹni òsì kankan.
Lórí ọ̀rọ̀ àbúrò mi náà.
Báà lára ẹ̀ tí wàá ṣe ń sìn?
Bákan náà ni sir.
Bákan náà kẹ. Wo gbogbo ibi tí mo jáde lọ látàárọ̀ náà torí wàhálà ọmọ yìí náà ni. Wàhálà ẹ̀ náà ní sáà gbogbo wa. Ẹ jọ, ṣé àti rẹ ni tí ó ti gbé e tó dì mọ́, àbí tí oògùn ara ẹ̀ ti bọ́ sára, àbí tó ti bìtẹ́ tíra láti kó èbí ẹ̀?
Bíi ti báwo? Gbogbo wa là ń gbé, even ìgbà tó sì kẹ́yìn gan gbé.
Mo ń suspect Ebola ni.
God forbid.
Ladi.
Ah, Daddy, báwo lè máa ronú sẹ́bùlà kò lè jẹ́ bọ́lá náà.
Ebola lè wá ronú sí.
Yéé!
Dátún ni. Dání.
Ẹnìtàn, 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 ẹnìtàn.
Ẹgbẹ́ ẹjọ́ ẹni tẹ.
Daddy, daddy, ẹjọ́.
Kí ló ṣe é? Má ṣe báyìí fún mi, ẹni tẹ gbà mí.
Máa sọ̀rọ̀.
Ẹni tẹ. Hospital, hospital.
Hospital ni daddy, hospital ti reject ẹni.
Ẹni tẹ. Má ṣe báyìí fún mi, ẹni tẹ, ẹni tẹ gbà mí. Ọ̀yà òkú ọ̀yà hospital, hospital.
Sọ ọ̀rọ̀ inú ilé mi tẹ́lẹ̀ torí mi fẹ́ kí àǹtí ọ̀rẹ́ ẹ̀gbọ́n nǹkan tá à ń sọ. Na nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé mo fẹ́ kó bá mi wá owó díẹ̀. Mo fẹ́ kó rìn yìí bá ti sùn mi.
But why?
Kì í ṣe nǹkan tá a lè máa sọ bí báyìí. Kó bá mi wá owó díẹ̀ kó tó necessary mi sìn lọ́wọ́ nìyẹn.
Ẹ̀yin ò ṣe issue tí ò bá pọ̀ máa ṣe. Jí kí n tètè máa lọ torí time ó ṣáà ti yẹ náà.
Ó ṣe gan. Jọ ọ̀rọ̀ ibiṣẹ́ yẹn ń kọ́.
Ẹ̀yin ò ṣe issue, má worry, tí bá ti di àwọn máa sọ tó ti yẹ náà. Nice one.
Ó ṣe gan.
All right.
Dámiláre. Ó ní nǹkan kan tí mo fẹ́ bẹ discuss. But mi ò fẹ́ ká sọ nínú ilé as per nǹkan tó ń ṣe yẹn. Ó náwọn nǹkan tó ti ń gbé mi nínú. Spirit mi ò gbé bíbá ẹ̀ mọ́. Mi ò understand chief lẹ́nujọ́ mẹ́ta yẹn. Tára mi bá dẹ̀ ti ń ṣe bẹ́ẹ̀ yẹn, a ó máa ní nǹkan nínú ṣó yẹ. Anyway, ọ̀dọ̀ Dámilọ́lá mo ti ń bọ̀ ní second flat. Mo lọ bá sọ̀rọ̀ owó kan ni, mo ní kó jọ kó fún mi. A dẹ̀ ti sílẹ̀. Owó yẹn mò ń rò pé ká fi gbalé ṣó yẹ. Ó ti jẹ́ room.
Great mind thinks alike. Ọ̀rẹ́ mi tó ṣe lọ yẹn nísìn, ọ̀rọ̀ náà mo bá discuss. Torí mi ò nǹkan mi ò gbé ìbá mọ́ at all.
Very good then. A jẹ́ wípé nǹkan kan náà ni àwa méjèèjì jọ ń rò ni. Kọ́lọ́n jẹ́ kí yẹn náà ṣe ṣe.
Ọlọ́run á jẹ́ kó yọrí sí.
Yẹ a lè join gbogbo ẹ̀pọ̀ ṣó yẹ. Then a bẹ̀rẹ̀ láti bẹ̀ yẹn, àbí?
Yeah, sure.
So, deal, take care.
Dámiláre.
Kí ló dé? Ó ti pẹ́ jù.
Ọ̀rẹ́ mi, máa bínú báwo.
Mo wà pa, kí ló ń ṣẹlẹ̀?
Ẹ mo kàn try láti tidy up àwọn ilé yẹn ni. So àfàǹsì.
Kì í so ẹ báwo ló ṣe ń ṣẹlẹ̀?
Ẹ ṣo mọ̀ pé bọ̀tí ni ìwọ àjẹpákó lè mi. Iṣẹ́ tá a dẹ̀ ń sọ̀rọ̀ nípa yìí, ibi ká máa gbé sìmẹ́ǹtì, ká máa gbé búlọ́ọ̀kù ni. Ìtọ́ ẹ̀ mo ń béèrè lọ́wọ́ ẹ pé ṣo lè ṣe.
Máa ṣe ṣe bí ká ti gbé cement, ká ti gbé block ni máa ṣe.
Dámiláre, kò ń ṣe ká kàn gbé sìmẹ́ǹtì lásán tàbí búlọ́ọ̀kù. Sórí tí búlọ́ọ̀kù ẹyọ kan tó bá fọ́ lọ́wọ́ ẹ̀, iyekíye tó bá ń fún ẹ, ọ máa yọ́nú ẹ o.
Má sọ yẹ kó sí block tó máa fọ́ lọ́wọ́ tèmi, má tiẹ̀ wọ́ọ̀rì já lọ ṣe nísìnyí problem.
All right, jama lọ, jama lọ.
Ọlọ́run. Ńgbà la fẹ́ ṣe léyìí dáa. Ẹ̀yìn òrówó orí orí nǹkan kan kò sígbà tẹ́mi ò ní jalè iléeṣẹ́ yìí o. Àlọ́lọ́ àwọn ọba lónìí déédéé déédéé, kò dìgbà tí ń bá mú kan mọ́ kan. Àní wọ́n ní kọ́gà yéèyàn ọmọ ṣẹ́jẹ̀ mọ́ wípé déédéé, kò dìgbà tí ń bá mú kan mọ́ kan. Ọlọ́wọ́n ọba lónìí déédéé o, déédéé, kò dìgbà tí ń bá mú kan mọ́ kan.
Ọ̀gbẹ́ni, Ọ̀gbẹ́ni. Sórí ńlá ní kó wá kọ́yìn àbí kó wá ṣiṣẹ́, owó jẹ́ ló dẹ̀ fi ń ṣeré yẹn.
Ẹgbọ́n kí ni wọ́n ń pẹ́ bí bàṣọ fúnlẹ̀ ràbá. Àwa là ń kó búlọ̀kù, à ń ta búlọ̀kù, àtúnrọ́wọ́ kúnlẹ̀ làbàkà màlàbí olórin ẹ̀yìn tí a tó ń bẹ ní gbòòrò ẹ jẹ́ kó máa.
Barista Baso. Ọ̀gá ńkọ́? Ẹ
Mo rò pé ó ya wèrè ọ̀gá, mo kìnnú àpò yìí.
o ti ya wèrè. Ẹ sà, ẹ káàárọ̀ sà.
Àlọ́ lọ́wọ́n ọba ló ní déédéé o, déédéé, kò dìgbà tá a bá mú kàn mọ́ kan. Ọlọ́wọ́n ọba ló ní déédéé, wọ́n ní déédéé.
Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀, ẹ pẹ̀lẹ́ kúṣà mi.
Ẹ sà, ẹ sà, ẹ sà, ẹ ọ̀rẹ́ mi tí mo sọ̀rọ̀ ẹ̀ fún yẹn, òun ni mo mú ẹ sà.
Ṣé ó fẹ́ bá wa ṣiṣẹ́ yẹn?
Bẹ́ẹ̀ ni sà.
Ṣé ó lè ṣiṣẹ́ ṣá?
Ah, dáadáa sá, mo lè ṣiṣẹ́ sá.
Àwọn orúbọ ló ti ṣiṣẹ́ tó jọmọ́ àwọn iṣẹ́ báyìí.
Ah, mo ti bá wọn ru concrete nígbà tí wọ́n ń kọ́lé bàbá Ìjayà ní ìwé ẹlẹ́pẹ̀.
Gbẹ̀ntà lókè kan bẹ́ẹ̀ jẹ́ kí n.
Mo ní sá.
O lè kó tó 1,000 léde.
Ah, sure sá, dáadáa sá.
O ṣùọ́.
Abẹ́ ni sá.
Jẹ́ kó wá pè é lọ.
Ah, ọ̀gá. Ẹ ṣé gan sá.
Ẹ ṣé gan sà.
Ẹ ṣé gan sá.
Ẹ ṣé gan.
God bless you sá.
Azan.
Yes sir.
Yorùbá jọ máa jáde tẹ́lẹ̀ ní bọ̀ tí ń sìn máa sáré lọ ṣiṣẹ́ kan fún mi.
Okay, sir.
Máa kọ check 500,000 fún ẹ. Wàá lọ gbà. 250,000 náà wàá fún Honorable Ọlájídé. Wàá mú 50,000 wàá fún olórí àwọn agbèrò ní Òṣòdì. Wàá fún another one tó wà ní Mùsùn. Ó jẹ́ lò.
A kù 200, sir.
Ó kù 200. Olódo ni ẹni. O fẹ́ nìkan 250, o fẹ́ nìkan 50, o tún fẹ́ nìkan 50, so 200 ló máa kù.
Okay.
150.
150. Ta ni mi tún? Anyway, má worry, máa kó 150 yẹn náà bọ̀.
Aunty Láìdé ńkọ́, ká má fún wọn ní anything.
Fìdí láìdé lẹ̀ lítà nìyẹn. Ṣáà máa kó 150 mi bọ̀ o.
Okay, sir.
O get ẹ̀ bá ń sìn.
All right, sir. Ẹ rà wá.
Ok.
Ó jáwé.
Ìwọ àti nǹkan dúdú dúdú ìṣá. Ṣé kò sí ọ́rẹ́ǹjì ilé mọ́ ni? O fẹ́ kí n máa dúdú bí ọ̀nà ṣe dúdú àbí? Ìbẹ̀wì ìjẹkújẹ gan ló ti jẹ́ kó máa tóbi lóríṣiríṣi. Anyway, báyìí pé tó fẹ́ nìyẹn. Náà manager.
Ìrá mi yìí pàápàá fọ́ ni.
Ee, wá wá wá. Lọ síbi bedroom yẹn. Nísàlẹ̀ ọkà tó wà ń bẹ̀, wàá rí checkbook ń bẹ̀ kó mú wá fún. Alẹ́ àbúrò.
Yes, sir. Ẹ̀kan ṣáà ń dára yín tọ́jú ẹ̀ tí ẹ̀ ọ́fà mi ní nǹkan kan.
Kò sí nǹkan tó fẹ́ nu létí ẹ ní.
Ah.
Bèrè anything tó bá fẹ́.
Ẹ̀rọ mi jẹ́ mi ní mu. Tí má ti nu owó mi ní kẹ̀kẹ́ lé mi lọ́wọ́ ẹ̀yin náà mọ̀.
Mọ̀ pé èèyàn ò ṣe problem. Kò ṣe problem rárá.
Ẹ̀ bàrá mi, àwọn ọmọ yín mo ní kí wọ́n wà láfíà wọn. Àyùn wọn gan ti ń yún mi. Ṣé mo pé látìgbà incident yẹn àríra rárá lẹ́yìn kémi àti nǹkan máa sọ̀rọ̀ lórí fóònù kí n máa béèrè how they are faring. Ṣé wọn misbehave ṣàlàfíà náà wà ṣọ́ọ̀ṣì wà o ṣé ò dẹ̀ sí problem kankan?
Àbúrò, problem wà o.
Sá. Wọ́n ti ṣe pálapàla.
Ṣó gbọ́ tẹ́ni ìtàn ni?
Ẹni ìtàn.
Ẹni ìtàn ti kú.
Ẹ́ bùrá mi ta lé lókù.
Tó bá rí owó tí mo ná lórí ẹni ìtàn, ah, in fact, ikú ẹ̀ gan ó bà mí nú jẹ́ torí mo ti náwó jù.
Ẹni ìtàn tèmi kú. Bàrá mi, ẹ má fàdà ṣe ẹ̀yẹ jàre, ẹ ti mọ̀ pé àwọn àpárá kan wà tèmi ò kí ń láìkó.
Ah, ṣé èèyàn máa ń fi kú ṣeré ni? Ó ti kú sẹ́ẹ̀.
Ẹni ìtàn kú. Are you serious? Bàrá mi, kí ló ṣe? Irú ẹ̀sán wo ló ṣe ẹni ìtàn kó tó di pé ó yọrí síkú? Ìgbà wo gan ló kú tá ẹ̀ jẹ́ kí n gbọ́? Ká ní mi wá síbí lẹ́yìn rárá pé mo wá fún àlàáfíà wọn kọ́. So bí mi ò ṣe ní gbọ́ kankan náà nìyẹn. Kí ló ṣe, báwo ló ṣe kú, ìgbà wo ló kú? Kí ni tó ṣẹlẹ̀ sí tó fi kú?
Sórí gbogbo àwọn questions yẹn, Ọlọ́run ló yé, òun ló lè dáhùn.
Ó kọjá òye tí bùrá mi, òye Ọlọ́run tí mo wà láyé tí mi ò kú. Níjọ́ kìíní àná nígbà tí Ọlọ́run ti dá àwọn ọmọ yẹn lóhùn, ẹ pè mí sí ẹ̀bẹ̀rẹ̀ sí fi ọ̀rọ̀ burúkú ṣàn mí nínú, ẹ ní kí n tẹsẹ̀ lébọ̀ kó tó di wípé ẹni ìtàn wá kú. Irú ẹ̀sán wo ni ìbáṣe tẹ̀lé jẹ́ tẹ̀lé fi tó mi létí kí n mọ ibi tí mo fẹ́ sáré sí?
Dúró dúró, ṣáálẹ̀ mi ò nà ṣẹ̀ta sí ni kò síbi tí mi ì dé lórí ọ̀rọ̀ ọmọdé yìí. Ètò ojú ta gan lọ, mo náwó, mo nára, mo everything. Wá sọ̀rọ̀ nu ẹsẹ̀ nulẹ̀, ẹsẹ̀ nulẹ̀ kọ́ ẹsẹ̀ àdúgbò ni. Ṣé mi ò nà ṣẹ̀ta sí ni? Jọjọjọ.
Bọ̀dá mi ìkà ni ẹ o, bọ̀dá mi ìkà gidi ni. Kí ni gbogbo eléyìí? Ẹ wá abíamọ gidi lèmi, abíamọ tòótọ́ ni mí, abíamọ tó fi tọrọ abíamọ ni mí pàápàá.
Dúró dúró, wọ́n ń pèrè lábẹ́ amọ̀, ó lábẹ́ amọ̀ gidi ni ìwọ.
Bẹ́ẹ̀ ni, abíamọ tó fi ń tọrọ ni mí.
So ìgbà ẹ̀sìn ló tó mọ̀ pàbí amọ̀ ni ẹ́. Ìgbà tó lé àwọn ọmọ jáde tó lọ jókòó lé wọn tó níwọ̀ ló nílé, ó mọ̀ pàbí amọ̀ ni ẹ́ gbà yẹn. Mi gbọ́, wá ti sun pariwo, èmi ló wá ń pariwo lé lórí èmi.
Ṣé ẹ tẹ́ fẹ́ bá mi fà nìyẹn? Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo ibi tẹ́ ẹ bá ti bù kẹ́ ẹ lẹ́ mọ́ bẹ́ẹ̀. Ṣé ẹ gbọ́ kan tí mo sọ fún yín? Ayé yín ọ̀tọ̀ o, ayé wípé mo lé wọn kúrò lé ọ̀tọ̀ nítorí tí wọn bá ṣẹ̀mí ò ní gbègbèsè tí mo gbé yẹn. Ṣé torí pé mo ní kó kúrò lé ìyẹn lè ṣe wá sọ fún mi pé odidi ọmọ kú, odidi ọmọ màlá ń pè? Ẹ wò, ẹ wọ́ ọmọ mi jáde níbi tẹ́ bá fi sí bẹ̀rẹ̀ mi, ẹ wọ́ ọmọ mi jáde níbi tẹ́ bá fi sí o, ọ̀yẹ́ ọ̀sùn kan tí mo máa bá yín pò ẹ ní láìkẹ́. Ẹ rí mi wò bí ìran. Ẹ ti ẹ̀gbọ́n náà, àwọn méjì tó kù dà?
Èmi ò mọ ibi tí wọ́n yà sí torí mi bá wọn lé.
Ẹ ṣe kí ni? Ẹ rí àwọn tó kù. Kí ló wí? Odidi ọmọ mẹ́ta. Àwàdà burúkú ló ń ṣe. Ẹ wo, ṣé ẹ mọ̀ pé mi, èmi fúnra mi mọ̀ pé mi ò dáa, ẹ̀yin fúnra yín yóò dẹ̀ sùn ọ̀. Agbọ́n àti àkekèé inú ẹbí wà lára méjèèjì, á dẹ̀ mú ara wa jù. Ẹ wo, n tí mo máa bá yín pò tẹ́ ẹ bá wá ọmọ ọmọ mi jáde. Ṣé ẹ rí ìyá àti bàbá tó jọ pọ̀ wá sí ayé lẹ́yìn ìgbà tó bá jọ ṣépè fún mi àti tán nínú sàárè, àwọn méjì máa gégùn fún ọjọ́ tó jọ pàdé ara wọn. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún. Ẹ wo, mo ti ṣe wọn yìí, tọlọ́pàá ni mò ń gbà lọ.
Nonsense tó fi jóná gbogbo ẹ ló máa bá gbẹ ẹ̀yin ìka òṣì yìí.
Èmi lọmọdé yìí ní ẹrù tó ó sọ mi dọdún bèbí. Ah! Wàá gbà, màá jẹ́ kó mọ̀ pé nǹkan tí bàbá fi jọmọ lọ kékeré kọ́, ẹni tó bá sọ nínú ó lè pààyàn.
Ẹ sà, ẹ ti ṣe tó sà.
Ok, ó ti pé. Ẹ ìwọ ẹ lọ supply ẹ sí site yẹn. So ìwọ páàkì àwọn pallet ìjọ, so nǹkan tó dé àwọn kìnìyàn kan lè páàkì in time. Dáadáa ní farabalẹ̀, báwo máa ṣe báyìí?
Mo lè gbé mẹ́ta mẹ́ta o. Méjì méjì lèmi àgbẹ̀ tèmi. Ìgbà tí bá gbé tán náà ni. Gbogbo èyí ló ń ròyàn yẹ. Gbogbo blọọkì yẹn ti gbé. Nípa rẹ̀. Yé! Yínká!
Kí ni ìyẹn? Kí ló ṣe ẹ́?
Ojú mi.
Ojú ẹ ò dẹ̀ nu. Jẹ́ kí n wò. Báwo?
Ojú mi sẹ́ẹ̀ kó fi gbogbo ojú mi ní.
Ẹ máa gbà mí kẹ́ ẹ.
Yínká!
Mi bọ̀, mi bọ̀.
Yínká!
Mo bá mi ní, ó yá lajú. Gbà ọwọ́ mi ní, ọwọ́ mi ní, ó yá lajú. Báwo? Wo èmi ní, wo mi, wo mi.
Mi ò rí nǹkan kan sẹ́.
Ó rí wo èmi ní.
Mi ò rí nǹkan kan, irọ́ da.
Ẹ máa gbà mí. Èmi ní kẹ́ wo dúró dáre dúró. Wo èmi ní. Sórí mi.
Mi ò rí ẹsẹ̀ ẹ.
Ọ̀gá! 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 Ẹ máa gbà mí kẹ́. Ní sùúrù, ní sùúrù, ní sùúrù dáre, ní sùúrù.
Kí ló ṣe ọmọ yìí? Kí ló ṣe?
Ọ̀gá, ẹ máa gbà mí kẹ́. Ó kó gínsìn ní ìṣe ló kó kìlẹ̀ pé mi pé yẹn òun ò ríran mọ́, ẹ máa gbà mí.
Kí ló ṣe? Kò ríran tó yọ ayé.
Kẹ́ni wo mi ní wojú mi, ṣé orí mi?
Kí ló ṣe ẹ́?
Mi ò rẹ́ ní bọ́dì sẹ́.
Ó rí mi. Ha, ẹgbọ́n ẹ ṣàánú ẹjọ́ ẹjọ́.
Kí ló bọ́ sí lójú? Kí ló kó sí lójú gan?
Mi máa gbà wo ṣó tí rí mi gbà.
Round up.
There. Hello. Iṣẹ́ jọ̀ọ́, ṣé mo rí àǹtò nǹkan tí mo lè fi
Ṣé towel lẹ fẹ́ ni àbí serviette?
Serviette yẹn náà máa wà okay. Ẹ jọ̀ọ́, má bínú. Ah, ó lọ sí school?
Yes.
Ah, no wonder. Mo rí i pé o busy báyìí. Card mi ni. Pè mí.
So, cinematography ni.
Yeah, you're right.
Ẹ máa ṣiṣẹ́ pẹ̀lú àwọn onítíátà yẹn ni àbí?
Area of specialization mi gangan nìyẹn. Yeah.
That's good. Èmi náà dẹ̀ ní interest o.
Ah, really?
Yeah.
Okay. Nǹkan kékeré nìyẹn though. Nǹkan kékeré nìyẹn. But my dear, ṣé bí gbogbo ọ̀rọ̀ yẹn, I mean ìrìn àjò ẹ bó ṣe rí gangan nìyẹn?
Bí gbogbo ẹ ṣe jẹ́ nìyẹn.
In fact, ó pọ̀ jù bẹ́ẹ̀ lọ, mo kàn ní láti brave ẹ̀ ni.
What a pity. What a world. Bàbá, màmá, last born ní. Really sorry. But ṣé nǹkan tó gbé ẹ dé ibi tó ti ń tó oúnjẹ nìyẹn pẹ̀lú level of greed ẹ?
Ṣé kò tó torí ni? Òun ló sún mi débẹ̀. Tabaníkàwò lóòótọ́, mo wà endowed.
Yeah, it's obvious.
Thank you. But mi ní ṣìtorí pé mo wà endowed kí wọ́n máa lọ tara mi àbí kí n máa fara mi ṣiṣẹ́ instead of kí n lo egungun tọ́lọ́run fún mi. Nǹkan tó sún mi débẹ̀ ni máa jẹun, àbúrò mi á jẹ, I shall live.
It is highly madness for any young ladies. Bóyá tó ló ń go through crisis kan, even men. Kó wá sọ pé ẹ bóyá the next thing tó ń lè ṣe ni kó lọ máa jalè or probably kó lọ máa ṣiṣẹ́ aṣẹ́wó or something. Èmi ò ń support irú nǹkan báyẹn. It's highly stupidity. But like courage to someone, yeah. Yeah. But like I'll see what I can do about it. I'll help you. I'll help you. In a minute, I'll help you. But do you know why you're here? Thank you. Though, bíbá ẹ̀kọ́ ló yẹ kí n gbé ẹ wá. Ó yẹ kí n gbé ẹ lọ síbi tó wà more private or tó wà covered. But torí pé mi ò fẹ́ kó ní outrageous feelings kankan, bóyá this guy is desperate to have me or all these normal rude guys would do. Mo sọ pé okay, let me throw an open invitation to you. Come over here, let's talk. Like you.
Thank you. Torí pé ojoojúmọ́ ni mo máa ń gbọ́. In fact, bóyá nítorí bí tí mo ti ń ṣiṣẹ́. I like you, I like you, I like you.
You're right. Mo mọ̀ pé iṣẹ́ tó ń ṣe yẹn náà, ọkùnrin máa wá, ajá máa wá, ẹran máa wá, ẹni tó wà òkè máa wá. But èmi ò, from the bottom of my heart, like genuinely, I like you. I mean, I have feelings for you.
Yínká,
Yọ.
ṣé máa yẹ ò tí sanwó mi náà?
Gbàgbé máa ẹ̀ for now. Ṣé kò tí mo sọ ti yé?
Hi guys.
Hey, sexy mama.
Báwo ni?
Mo wà ká ọ̀.
Báwo ni ṣe wá okay?
Àǹtí mi.
Ó ti ẹ̀dá tí mo bá wọn bí. Dámiláre ní ìdèyàn tó máa máa keep company ni. Ṣòro lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ṣe ló máa ń ronú. Kò dẹ̀ ní ìdẹ̀ mo ti sọ fún un.
All right, mo ti bọ́. Ọlọ́run àṣẹ tó dáa.
Àmín. Mo get àwọn provisions kan wálé. But nítorí tọ̀dọ̀ ẹ̀ mo yẹ get flakes méjì torí mo pọ̀ oúnjẹ ẹni.
Àǹtí mi, ẹ ṣé gan.
Kò tọpẹ́ torí kò ń ṣe yẹn nìkan mo tún bẹ get bí shirt méjì.
Ah, nice one.
Kíni? Kíni kíni?
Ẹ wò, ẹ jẹ́ kí èmi kọ́kọ́ mú tọ̀dọ̀ mi náà, ṣé ti yé?
Kọ́kọ́ jókòó, jókòó, jókòó. Mi ò ní kó má mú tọ̀dọ̀ ẹ̀. Jẹ́ kí n pick tàbúrò mi fún un torí mo mọ̀ pé màá bẹ́ẹ̀ ń bí.
Yínká, jọ ṣe lè excuse wa díẹ̀ jọ.
Yes. Why not?
Ó ṣe.
All right now.
Okay.
Lẹ́wà.
Sista mi,
Mo mọ̀, ṣé kìí ṣe pé tí ń rìnrìn kùnrin báyìí ṣá?
kí ló mean? Rìnrìn kùnrin bíi ti báwo? Ìgbà tí mi ò ní ṣẹ̀gàn mi ò rìnrìn kùnrin. Ká máa sọ̀gbà tí mo ti ń rí ibi lọ. Kí mo fẹ́ rìnrìn kùnrin fún? Ó yẹ kó trust me now. Ó yẹ kó mọ̀ pé mi kì í ṣe oníranù.
Àwọn nǹkan tẹ́ wá kó yìí ń kọ́ ẹ́. Níbo lẹ ti rí àwọn eléyìí báyìí? Gbogbo provision, gbogbo aṣọ tẹ́ kó wá yìí.
Dámiláre, ó ní àwọn kọ̀ọ̀kan tó ń ṣẹlẹ̀ ń sìn tí mi tí explain fún ẹ. But tí má ṣàlàyé wọn fún ẹ, wàá understand.
Ṣe ṣúọ?
Yes.
Ẹ̀rẹ̀ ṣó pé kó tí mò ń rò kọ́ ní ẹ̀ ṣá.
It's not what you think.
Tó bá jẹ́ bẹ́ẹ̀ iná ọ̀dà. Ẹ káàbọ̀.
Yeah.
Ló wà ń bẹ̀ ẹ̀ ta ni?
Ẹ káàsán.
Ẹ káàsán láti bọ̀.
Látẹ̀kọ́ yìí náà ni ẹjọ́ Dèjì ni mo bẹ̀rẹ̀.
Dèjì. Sọmọ pẹ́ ń bọ̀.
Àwọn náà fún mi lápẹ̀mẹ́ǹt.
Kí lorúkọ yín?
Ọmọlẹ́wà ni.
Ẹ wọlé. Kí ni ẹ padà padà kí ni?
Ẹ ní sùúrù á.
Wọn náà ń tọrọ bára ń bí ni. Ẹlẹ́bẹ̀rẹ̀ ọ̀gá mi, mo fẹ́ mo ṣí géètì fún yín. Ẹ wá má fọ́jú wọlé. Ẹ padà jọ.
Ẹ ṣàjọ oníbàárà ni. Èdè tẹ̀kẹ̀ yìí sí.
Ẹ padà.
Ojú ọbọ.
Ọ̀gá mi.
Àwọn fọ̀. Àwọn ta ló fún bèrè?
Àwọn wèrè àwọn oníbàárà kan ni.
Obìnrin ṣé wọn máa bèrè ẹ ṣe wà ókè.
Ẹ má bínú sáà, ó tóbi ó rúrùmúrùmú báyìí wá mú afọ́jú kan dání.
Ṣílẹ̀kùn jẹ́ kí n máa sọ̀rọ̀.
Èwo ni wèrè ẹ ṣe rí ibú ni? Mo lọ́ọ́ gbòòsí ńlé nínú.
Ẹ bọ́ ẹ.
Àwọn tó ń béèrè yín náà ni.
Ṣé wọlé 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 wọlé.
Oníbàárà ni wọ́n sa ọ̀gá.
Wọlé, no, easy easy. Yeah.
Wọlé wọlé wọlé. No, Dèjì, get my ó lákọ̀tì.
Ẹ má wọlé. Ṣé o mọ̀ pé o wà ókè? Tí ọkọ̀ tilẹ̀kùn yẹn náà. Ṣé o mọ̀ pé o wà ókè? Are you mad? Ṣé àwọn ilé ìjọ oníbàárà ń ṣojú ẹ ni? Wẹ́n tó pè lóníbàárà wo síra ẹ. Ṣó fáìn tó ni? Ó dá tó ni.
Oníbàárà lèmi pè.
Better some get out. Wọ́n máa lọ sínú department ẹ.
Ṣáà ní sùúrù, ní sùúrù.
Baby, what's up? So okay.
Oh, okay.
Let me help you, let me help you. Oh, yeah, there.
Just yes, sir.
So okay. Jọ̀ọ́ má bínú nǹkan tí idiot yẹn ṣe ní sálẹ̀. Mi mo instruct ẹ pé kó máa limit àwọn tó fẹ́ wá wò mí lé. You understand? But tá bá tiẹ̀ rán níṣẹ́ ẹrú náà, a máa fi tọmọ jẹ́ ni. Orí tiẹ̀ ní ò pé. Àti pé tó bá wo chairman yìí dáadáa, ṣé lè jó oníbàárà ìṣèjú ẹ̀ tí ò bá yẹ kó rí ẹ̀ ò pé rárá. Idiot ni.
It's okay.
Dear, ṣé.
Yeah. Yes. Dámilárè, meet Deji, ẹni tí mo máa ń sọ̀rọ̀ ẹ̀ fún ẹ. Deji, meet àbúrò mi Dámiláre. Though it's a pity, but at least you can smell him.
Anthony. What's up? So, Oba, how are you?
Oh, fine. Fine.
Oh, there.
Mi ò jiyàn sí.
Ẹ dẹ̀ ṣe gan-an. Ó sọ gbogbo bẹ́ẹ̀ ṣe.
Point of correction. Wọ́n sọ, wọ́n náà máa ń lò.
Obìnrin ẹ̀dẹ́ egocentric náà ni kí ló sọ ń sìn ẹ àti o kí lè ẹ kí ló fẹ́ jẹ́ ń bẹ̀ ṣùgbọ́n yẹn wá sáyé ni.
Mi ò jiyàn sí i.
At some point.
Ó gbọ́dọ̀ fi respect sí ẹ̀gbọ́n ẹ̀ ni mo jẹ́.
Ok, ẹ má bínú, wọ́n ti di ọ̀rẹ́ mi ń sìn, so ṣó máa pe ọ̀rẹ́ mi lórúkọ ni.
Bó bá ṣe wọ̀nyí.
Mo ti bá dáàdi sọ ọ̀rọ̀ ẹ̀, àwọn dẹ̀ ti ní kò sí problem, but ó ṣe mọ̀ pé àáfà ńlá ni wọ́n, mi ò bá ní kó wá bá wa ń lé, but wọ́n máa busy lọ́fíìsì, so mo wá wò ó pé bóyá in next few days, bóyá next week ṣá, bóyá ká lọ rí wọn lé, ṣe understand? But mo mọ̀ pé inshallah táwọn fi dọ́dọ̀ wọn, situation yẹn kọ́ ìkéré ni, Ọlọ́run á ṣe.
No wahala.
Kí ni ẹ fẹ́ jẹ́, kí lẹ fẹ́?
Anything.
Are you sure? Mo ń bọ̀.
Alright. Ẹ ṣé.
Àǹtí mi, ẹ̀yin dà?
Ẹ sẹ́. Kí ló ṣẹlẹ̀? Èmi rèé. Ó ti kún bí.
Wọ́n ti lọ. Ọ̀rọ̀ àáfàá ni mo gbọ́ lẹ́nu wọn yẹ.
Ẹ̀yin àfáà ni.
Ìyẹn túmọ̀ sí pé Muslim ni wọ́n.
Oh yes.
Àǹtí mi, ilẹ̀ mọ́ gbogbo nǹkan tí àwọn òbí wa go through lórí ọ̀rọ̀ Muslim àti Christian ethics.
Mm. Dámiláre. Life àwọn parents ti wà nìyẹn. Wọ́n ti live tí wọ́n ti lọ. Life tèmi là ń sọ̀rọ̀ nípa ẹ̀sìn. Kò sí nǹkan tó kàn mí pẹ̀lẹ́ sìn. Kò bá jẹ́ Muslim, kò bá jẹ́ Christian. Love ló wà important. Huh?
Ẹ jẹ́ ká kọ́kọ́ lọ jẹ lunch ni. Bàbá dẹ̀ ṣetán bẹ̀rẹ̀ ká gba club lọ.
Kò fọ́ ni.
Ẹ ah, kí ló dé?
Ẹ kọ́ mọ̀ Kẹ́mi ò kí n club.
Ah, ó fọ́ ni wàá ṣe lè. Wàá club you ah wọn gbogbo ẹ̀ dá ọ̀tí ẹ̀. Yeah, let's go, let's go, let's go. Easy.
Rọra rọra.
Daddy, so bí gbogbo ọ̀rọ̀ yẹn ṣe jẹ́ nìyẹn.
Ẹ wá rí arákùnrin yìí sà, ìyẹn àbúrò àfẹ́sọ́nà mi, kò gba ẹ̀gbọ́n ẹ̀gbọ́n rárá rárá pé kò kí ń ṣe oníranù. Mo wá wò pé kí ni ká ti gbọ́, èmi ọmọ àáfàá ńlá nínú ìlú yìí, àná mi ó fọ́ lójú. Mo wá wò pé kò sí nǹkan tí mo lè ṣe ju kí n mú un wá sọ́dọ̀ yín lọ. Nǹkan tẹ́ bá lè ṣe, ẹ jọ̀ọ́ dà.
La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam. Allahu akbar. Ó dà, kò burú. Ṣẹ̀rí níwọ̀nba àgbà tẹ́ ti débí, gbogbo ọ̀rọ̀ náà, gbogbo wàhálà tó wà látòkè títí désàlẹ̀, gbogbo ẹ̀ ti níyànjú. Ọlọ́run sì jẹ́ orí bẹ́ẹ̀, Ọlọ́run jẹ́ ṣe ṣe bẹ́ẹ̀. Arábìnrin, ó mú kan níbi tẹ̀síwáyé. Bismillahir Rahmanir Rahim. Laqad ja'akum rasulun min anfusikum azizun alayhi ma anittum harisun alaykum bil mu'minina raufur rahim fa in tawallaw faqul hasbukallah. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam. Torí ẹ̀sìn. Kódà ẹ̀yin arábìnrin, dákun, àwọn òbí yín ńkọ́?
Wọ́n ti kú.
Ó dàbí pé ọ̀rọ̀ mi ò yé ọ dáadáa. Ní tí mò ń béèrè ni pé bàbá àti ìyá, ẹni tó kù fún ọ ní bàbá àti ìyá.
Ìyá àti bàbá wa ti kú.
Ó dáná, ẹ̀gbọ́n ìyá bàbá yín ńkọ́?
Ìgbà tí wọ́n ti lé wa jáde kúrò lé ní àti rí wọn last. Adẹ̀ṣekéré gbọ̀ngbà yẹn, so mi mọ whereabout wọn.
Ó dà, kò burú. Ẹni tó kù fún yín bí bàbá ńkọ́, bí ẹ̀gbọ́n ìyá yín?
Ọ̀dọ̀ wọn là ń gbé tẹ́lẹ̀, but ìgbà tí last born àwọn parents wa, that ẹni tó kéré nu wa, ìgbà tí yẹn ti kú, àwa wò wípé ejò chief lọ́wọ́ nu, so bí mi àtàbúrò mi ṣe yẹra fún wọn ni àwa lọ dágbálẹ̀, so mi àti ẹnìkan là ń gbé ń sìn, àmọ́ nǹkan kan pa wọn.
Ẹ wá kó jáde, ẹ̀ ń lọ lè dágbé. Ó dà, kò burú, kò burú. Kí lorúkọ arákùnrin o?
Chief Gbàsẹ̀mọ́.
Ẹ̀ẹ́n, Gbàsẹ̀mọ̀.
Bẹ́ẹ̀ni,
Ọ̀nàrẹ́bù.
bẹ́ẹ̀ni.
Àbí kìí ṣe ọ̀nàrẹ́bù tí ń gbé ẹ léegun lóko ni?
Àwọn náà ni, ẹ mọ̀ wọ́n ni.
Òun ni ẹ̀gbọ́n ìyá bàbá yín tẹ̀ ń sọ yìí.
Bẹ́ẹ̀ni.
La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Ó dà, kò burú. Kò sì ní gbọ́. Ó dà, sẹ́rí, gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan yìí pé bẹ́ẹ̀ ṣe dé àyìn, ọ̀rọ̀ yín ó ti di pẹ̀tẹ́lẹ̀, òkè sọ̀rọ̀ yín, gbogbo ọ̀rọ̀ yín ti dayọ̀. Ẹ wá jẹ́ kí n sọ kinní kan fún yín, ẹ fún mi ní ọ̀sẹ̀ kan léyìí tí í ṣe ọjọ́ 8. Sẹ́rí, bẹ́ẹ̀ báyìí lè fún mi lọ́sẹ̀ kan o, èmi ó bẹ̀rẹ̀ iṣẹ́ lórí rẹ̀. Ẹ̀yin àbúrò rẹ tó wá ní pé kò rí náà pé afọ́jú ni, ọ̀rọ̀ tiẹ̀ náà ti dayọ̀. Èmi ó ṣètò àwọn nǹkan kan sínú omi fún yín nísìnyí tẹ́ mọ̀ gbé lọlé. Òun ó mọ̀ fi bọ́jú kó tó sùn, tó bá sì ń jí láàárọ̀ náà yóò fi bọ́jú. Àbọ̀rọ̀ mi ò yé yín, nígbà tí ó bá fi di ọjọ́ 8 tẹ́ padà wá, ọ̀rọ̀ rẹ̀ ó ti dayọ̀, yóò ojú ara rẹ̀ sí ara rẹ̀ ní ìrìn wọ́n bí ẹ fọkànbalẹ̀. Ọlá Mẹ́kà, ọlá Mẹ̀dínà, ọlá àwọn bàbá wa tí ń bẹ wájú Ọlọ́run, ọlá àjọ kan lọ́dọ̀ Ọlọ́run, ọlá bismillahir Rahmanir rahim. Laqad ja'akum rasulun min anfusikum azizun alayhi ma anittum harisun alaykum bil mu'minina rahufur rahim. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam. Ìyá wa, ẹ yòǹbó ànábì Muhammad.
Sallallahu alaihi wasallam.
Sọ̀lú alánàbí yìí karim. Allah. Ìyá wa, ẹ dákun, ǹjẹ́ mo lè béèrè àwọn ìbéèrè kan lọ́wọ́ yín? Ẹ dákun, èrè wo lẹ fẹ́ rí nú kẹ́ ẹ mọ́ lọ́mọ láyé ganan?
Kò sẹ́yìn kankan nù kó obìnrin má lọ́mọ láyé.
Mo mọ̀ pé ọ̀rọ̀ mi ò lè yé yín. Ńdà náà, ẹ jẹ́ ká ṣe báyìí. Kí ni Kọ́lápọ̀ fi ṣe yín?
Kọ́lápọ̀ òṣèmí lọ́sọ̀rọ̀ kan wà fà. Àsìkò Ọlọ́run ló tó, Ọlọ́run ló ní nǹkan ẹ̀, ó dẹ̀ mú sọ́dọ̀. Àbí mi ṣàkọ́ ni mo pa.
La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam. Ah! Ọlọ́run sì ní ká wá òun, ká rí òun, ká mọ òun, ká lè mọ òun sìn.
Wà mọ́ aláàtúlì jẹ́nẹ́ wà lè hín sí lálẹ́ àbùdóni. Ọlọ́run torí nǹkan kan àbẹ́bọ àbí nke tutù kò torí rẹ̀ dá wà, torí ká lè bá a mọ òun lọ́kàn, ká sì bá a mọ sin òun ni. Ah, Allahu Akbar. Ó dà, kò burú. Chief, ẹ dákun, kí ni tí ọmọ Kọ́lápọ̀ kí ló fi ṣe yín?
Ọmọ Kọ́lápọ̀ fi ṣe mí?
Bẹ́ẹ̀.
Nígbà tó jẹ́ pé Kọ́lápọ̀ àtọmẹ ọmọ mi náà jẹ́, kí náà fẹ́ fi ṣe mí?
Ausubilayi. Ẹ bàbá wa, yálà nípa ọ̀rọ̀ òṣèlú, nípa ọ̀rọ̀ owó.
Alhaji.
Ó dáa, ẹ kò burú. Ìyá wa o, ká wá pé nítorí ọ̀rọ̀ ẹ̀sìn, kọ́mọ mi ó fẹ́ lẹ́sìn kan, ẹlẹ́sìn kan ni ò gbọ́dọ̀ fẹ́, ẹ̀sìn tí mò ń sìn, ẹ̀sìn wàá mọ̀ ọ́ mọ̀, ẹ wá mọ́wọ́ ara yín, ẹ fi ṣe ní tí ò dáa fọmọ yín, ṣó yẹ kó rí bẹ́ẹ̀?
Àfà ní kò ṣẹ̀ mí.
Ìyá wa, sẹ́rí, ẹ mọ̀ ìjà mọ̀ fi dúdú ká mọ̀ fi pe funfun fúnra wa. Sẹ́rí nǹkan tá a bá mọ̀ báyìí ń là mọ́ o. Ṣe mọ̀ pé a mọ̀ra wa, mo mọ̀ yín dáadáa, ẹ sì mọ̀rú èèyàn tọ́lọ́run ṣe àwa náà. Ẹ ìbá dáa tẹ́ ẹ bá jẹ́wọ́. Ṣe mọ̀ pé ìjẹ́rìí ayé òun ìjẹ́rìí àlìkìyámọ̀, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bá sì jẹ́wọ́ kò lè sí solution sọ̀rọ̀ yín, ìbá dáa kẹ́ ẹ jẹ́wọ́.
Àfà,
Náà.
lótìtọ́ Kọ́lápọ̀ ó tọwọ́ bọ ìbínú mi níbi tí mo gbé pamọ́ sí. Mo kìlọ̀ fún níjọ́ náà lọ́hùn. Àmúnáfà kíkọ́rí.
Hey, sweet mommy, I no go forget you for the suffer way.
Ta ni sweet mummy ẹ? Kọ́lápọ̀, tell me what is your problem? Just tell me exactly what your problem is. Ọmọ òṣì yẹn lọ tún ní ẹ̀fọ́jú láti gbé wa bá mi nílé.
Mummy, ẹ stop ẹ̀ náà, mo ti sọ fún yín several times. Dasola kì í ṣe ọmọ òṣì, ọmọ dáadáa ni. I've told you that.
Ṣé wọn lọ bí mi ní àbẹ́mi ni mo bí ẹ? Kọ́lápọ̀, kí ni ìṣòro ẹ̀ náà? Ṣé ó wọ́ gbogbo olú ìkáàkiri? Ó rí ọmọ mùsùlùmí òdodo tó lè fẹ́. Àfi kó o lọ mú ìyàwó láàrin Kìrìsìtẹ́nì, kí ló dé gan-an? Ó ti wá ipá pẹ̀rọ súnà ẹni. Àbó gbàgbé súná tó ń jẹ, ó gbàgbé súná tí mò ń jẹ ni, àbó gbàgbé ti bàbá ẹ. Mo ní mi ò fẹ́ ọmọ òṣì yẹn, àbó ní nǹkan mi inú ni.
N tó bá ti yá kó ìdún pẹ́ mọ́. Gbé kínní, ó yá bọ́ o.
Sá.
Ó gbúdọ̀ bọ́ o ni bọ́ o.
Ṣé ẹ̀yin náà máa wà ń bí ni?
Má bínú, jẹ́ kí mi náà yẹra, mo ti gbàgbé ni, ẹ̀ jẹ́ yẹra kó lè bá ṣe ń tòsí.
Igba arúnmalẹ̀ nìkan ni. Ẹgbẹ̀ta lárúnmalẹ̀ nǹkan.
La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam. Ẹ dákun, ẹ dúró náà, irú àbíamọ wo gangan gangan lẹ́yìn wá fẹ́ pera yín fáyé? Nítorí ẹ̀sìn, àtẹ̀sìn kínní ẹ̀sìn mùsùlùmí, àtẹ̀sìn kejì ẹ̀sìn Christianity, èwo ni èyí ẹ̀sìn nínú méjèèjì? Bẹ́ẹ̀ wọ́n sì ní asarul Islam fil alam, orípa ẹ̀sìn Islam ní àgbáńlá ayé ó yẹ kó yàtọ̀ ní gédégbé. Ṣé ẹ̀sìn Islam tí ẹ̀yin ní ẹ̀yin ń sìn ṣó fààyè gba gbogbo tẹ́ ń ṣe?
Ó dáa, kò burú. Chief, ṣe é rójú ayé báyìí? Ẹ̀yin náà rí ilé ayé lóde. Kí ni bẹ́ẹ̀ tí ò ti bẹ̀ kú o? Ṣé ẹ̀yin ti gbàgbé pé ara baba ńlá wa Adam ńlọlọ́run ti yọ fọ́nrán tó fi ṣẹ̀dá nàná àwa tó wá ń bi gbogbo wa sílé ayé? N tó burú ni kí ẹbí àtẹbí ó mọ̀ fẹ́ra wọn, àti mùsùlùmí àti ẹlẹ́sìn ìgbàgbọ́, nǹkan kan náà ni méjèèjì. Ẹ wá wò nísìn lórí pé ẹ̀yin ń pinnu pé wọn ò ní fẹ́ra wọn, kí mùsùlùmí má fẹ́ Kírísítẹ́nì, kí ẹlẹ́sìn Islam má fẹ́ Kírísítẹ́nì, kí Kírísítẹ́nì má fẹ́ ẹlẹ́sìn Islam. Ẹ wá wo bẹ́ẹ̀ ṣe fi ba ilé ayé aláyé jẹ́. Ẹ wá wo bẹ́ẹ̀ ṣe fi polúkúrúmuṣun ọ̀dẹ̀ àwọn èèyàn míì. Bàbá, gẹ́gẹ́ bí ìkìlọ̀ tí mo fẹ́ ní fún yín lónìí, torí pé ẹ̀yin gangan ẹ mọ̀ọ́mọ̀ fi ọwọ́ ara yín, ẹ̀yin lẹ fi ṣera yín. Kí ni bẹ́ẹ̀ bí ọ̀rọ̀ ẹ̀sìn? Ṣùgbọ́n mi ò gbà yín mọ̀ràn yín pé ṣé ẹ rí àwọn ọmọ méjèèjì tó ṣẹ́kù, nǹkan kan ò gbọ́dọ̀ ṣe wọ́n o.
Àfáà, nǹkan kan ò ní ṣe wọ́n. Ẹ̀yin náà máa bá mi níbẹ̀ lọ́hùn. Lágbára Elédùmarè, nǹkan kan ò ní ṣe wọ́n, òun sì ní kúkú òjijì. Ẹ wò, mo ti wá wọ́ gbogbo ọwọ́ pálapàla, mo ti jáwọ́ ẹ̀.
Tí mò ń sọ kọ́nà, àní tí ẹ fi tinútinú tinú tọkàn yín tẹ́ fi ṣàdúrà fáwọn méjèèjì.
Ẹ wò, lágbára Ọlọ́run, wọn ò ṣe rere, wọ́n yàn rè,
Agbára Ọlọ́run, nǹkan kan ò ní ṣe wọ́n. Wọ́n ó ṣoríire
Àmín.
ojú ò ní tì wọ́n, wọn ò ní bọ́ sọ́wọ́ lọ́wọ́,
Àmín.
lágbára Ọlọ́run.
wọn ò sì ní yànkú, wọn ní kúkú òjijì.
Àmín, àmín.
Allahu Akbar. Ṣe rí ẹ, Ọlọ́run wà ní gba gbogbo ohun tó fún yín, torí pé ọba aláforíjìn lọ́lọ́run. Tẹ níwọ̀nba àgbà tẹ̀sí ti mọ̀ ẹ́ pé ẹrú ẹlẹ́ṣẹ̀ nìyín, ẹ̀ṣẹ̀ ẹ̀sì tí képe yóò dá yín lóhùn. Ọlọ́lá haúlá wàlá kùhátá ilá bìlá ilẹ̀ alẹ́ ilẹ̀ azim. Ọlá rọ́bànà àtìnà fìdúnìyà àsànàtà wàfúláyìrátì àsànàtà wàkínà àzàbà náà. Ẹ gbogbo ọ̀rọ̀ yín ó bọ̀ sí ṣíṣe. Á wọlé alúà fún yín, á sì kún fún ètí ṣe ọ̀pọ̀lọpọ̀ àdúrà, á sì tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ àti ìyà náà. Gbogbo ọ̀rọ̀ yín yóò padà bọ́ sípò. Ẹ ní kábàámọ̀ láyé yín, ẹ ní mọ̀sí.